Alágbára lọ́lọ́run wá. Alágbára ní Jésù mi o. Bó bá ti sọ̀rọ̀ o, bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára ní Jésù mi. Alágbára ní Ọlọ́run mi o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára lọ́lọ́run wá, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run wá. Ẹ bá mi gbé Jésù yìí ga ẹ̀. Òun lọ́ba ńlá tó ń ṣọ̀hún ńlá o. Òun lọ́ba ńlá alágbára ẹ̀. Ẹ bá mi jùmọ̀ gbé Jésù yìí ga ẹ̀. Òun àní là ń gbé lárugẹ o, òun àní là ń gbé lárugẹ. Òun àní là ń gbé lárugẹ o, òun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Jésù yìí lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Òun àní là ń gbé lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Òun àní là ń gbé lárugẹ o, òun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ o, òun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Daddy yìí lárugẹ o, òun àní là ń gbé lárugẹ. Gbígbéga, gbígbéga o, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Gbígbéga, gbígbéga o, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Títóbi, títóbi, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Títóbi, títóbi, ọba tí kò yí padà, ìyìn ló yẹ ọ́ o. Ọba ni ó máa jẹ́, ọba ni ó máa jẹ́ lọ́jọ́ gbogbo, ọba ni ó máa jẹ́, ọba ni ó máa jẹ́, ọba tí a pè ó tó finá dáhùn o, ọba ni ó máa jẹ́, Jésù tí a pè ó tó finá dáhùn o, ọba ni ó máa jẹ́ lọ́jọ́ gbogbo, ọba ni ó máa jẹ́ ní ìgbà gbogbo, ọba ni ó máa jẹ́ lórí wa, lórí ọmọ, lórí ọkọ wa, lórí aya wa, ọba ni ó máa jẹ́ nínú ọ̀dẹ̀dẹ̀ wa, ọba ni ó máa jẹ́, ọba tí a pè ó tó dáhùn o, ọba ni ó máa jẹ́, Jésù tí a pè ó tó finá dáhùn o, ọba ni ó máa jẹ́. Bàbá tí a pè ó tó finá dáhùn o, ọba ni ó máa jẹ́, Jésù tí a pè ó tó finá dáhùn o, ọba jẹ́. Jẹ́ pé ọba ni Ọlọ́run yẹn jẹ́ nínú ayé wa. Olúwa àwọn olúwa tá à ń pè tó ń finá dáhùn, ọba tá à ń pè tó ń farahàn nínú ayé wa, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, òun ló ti ń fún wa ní ayọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ti ń gbé wa ró, ọ̀rọ̀ ẹ̀ ń sọ wá di alágbára níwájú ẹ̀. Ẹ jẹ́ alánú akábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ ọba yẹn, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba. Kò sí alágbára tó lè forí gbá rí pẹ̀lú ẹ̀, kò tí ì sẹ́nikẹ́ni gbogbo àgbáyé. Òun náà ṣáà ní, òun ni awí máa yẹun, asọ̀rọ̀ máa àdàgbà máa pààrọ̀ yìí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, òun ni òun ṣá. Ẹ̀yin ṣá la wí máa yẹ̀ wọ́n, ẹ̀yin ṣá la Wí lè ṣe o. Ọkọ mi yìn láàárọ̀ yìí. Ẹ̀yin ṣe lásọ̀rọ̀ mọ́tàṣẹ́ o. Sọ̀rọ̀ àsọ̀rọ̀ àsọ̀rọ̀ mọ́tàṣẹ́ o. Àwí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣe Láwí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣe lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣe lásọ̀rọ̀ mọ́tàṣẹ́. Àsọ̀rọ̀ àsọ̀rọ̀ mọ́tàṣẹ́ o. Àwí máa yẹ wọ́n. Ní bàbá tó tó bàbá o. Ju bàbá lọ nínú ayé wa o. Àwa ní bàbá tó tó bàbá o. Jésù ní bàbá tó ju bàbá lọ. Àwa ní bàbá o. Tó tó bàbá. Jésù ní bàbá o. Tó ju bàbá lọ. Amen. Torí pa ní bàbá tó ju bàbá lọ. Ọlọ́run tá yìn láàárọ̀ yìí kó gbé nírọ̀lẹ́ láàárọ̀ yìí níbikíbi tá a bá wà, kó gbọ́ ọpẹ́ wa, kó gba yìn wa, kó wá sọ̀rọ̀ fúnra ẹ̀, kó wá ṣe rẹ̀ lógo láàárín wa. Ògo ní forúkọ ọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ rán jáde lọ́wọ́lọ́wọ́ báyìí, kó ṣiṣẹ́ agbára nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀, kó ṣe ìdáǹdè nínú ayé wa, kó dẹ̀ ṣe ìtúsílẹ̀ nínú ayé wa in the mighty name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí, Olúwa ṣe kí ni o, dáríjì mí. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí yín, Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Olúwa, mo fẹ́ gbọ́rọ̀ rẹ. Olúwa dáríjì gbogbo ohun tó ní ẹ̀ṣẹ̀ ní ìwà mi ní ọ̀rọ̀ ẹnu mi ní àráyè ka ọ̀rọ̀ rẹ ní. Olúwa ṣàánú fún mi, dáríjì mi. Ó yá àdúrà
Lord of mercy, Lord.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àtọ̀yìn wá lọ́wọ́lọ́wọ́ báyìí láti gbọ́ ọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ká rí yín báyìí, Olúwa dáríjì wá tọkàntara, sọ á di mímọ́. Olúwa sọ á di mímọ́, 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 sọ á di mímọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé mi, máa ṣàn, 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 máa ṣàn. Ẹ̀jẹ̀ àánú máa ṣàn, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, ẹ̀jẹ̀ àánú máa ṣàn, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa wá kọ́ mi. Olúwa ṣe kí ni o? Wá kọ́ mi. Ṣí mi létí. Kọ́ mi gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Tẹ́ bá wọnú Isaiah 40, Isaiah 50 yẹn, máa ń like ibẹ̀ yẹn, verse 4 yẹn. Ó ní Olúwa Jèhófà fi ahọ́n akẹ́kọ̀ọ́ fún mi, kémi kó lè mọ bí a ti ń sọ̀rọ̀ ní àkókò fún aláàárẹ̀. Ó ti jí mi ní òwúrọ̀, ó ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Olúwa Jèhófà ṣí mi ní etí, èmi kò sì ṣàìgbọràn, bẹ́ẹ̀ ni èmi kò yí padà. A ó sọ fún Ọlọ́run. Ọlọ́run Jèhófà ṣí mi létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Ṣí mi níyè láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Ṣí mi lójú láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí, Olúwa fún wa ní àwọn akẹ́kọ̀ọ́. Ṣí wa létí, ṣí wa létí láti gbọ́ bí akẹ́kọ̀ọ́. Ṣí wa lójú láti rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ṣí wa níyè láti lè ní òye tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ. Àwọn ọ̀rọ̀ tó ń bẹ nínú ọ̀rọ̀, ó wà fún wa, ó wà fún ọmọ wa, ó wà fún ilé wa, májẹ̀mú tẹ́ni fún wa ní. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣí wa létí, a máa kàn máa rí bí gẹ́gẹ́ bí story. Ṣùgbọ́n ọ̀rọ̀ agbára dẹ̀ ni, òun ló máa tú wa sílẹ̀, ló máa dá wa nídè, ló máa wò wá sàn. Ọlọ́run májẹ̀mú, ṣí wa níyè sí ọ̀rọ̀ rẹ kí a lè jẹ èrè tó ń bẹ nínú ọ̀rọ̀ rẹ, ká lè dá lábùkún fún, kí àwọn ọ̀rọ̀ yìí lè máa sèso nínú ayé wa, kó lè tú wa sílẹ̀ lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́, ká lè jọba lórí gbogbo agbára tó ní wa lára. Ògo ni forúkọ yìí, torí pé akọ ipò oró rẹ ó mú wa lára dá. Nípa sọ̀rọ̀ tó fẹ́ gbọ́ lónìí, Olúwa mú wa lára dá. Ẹ̀yin ní kẹ́ sọ̀kalẹ̀ tíṣà ọ̀dọ̀ ọ̀run wá kọ́ wa, kọ́ wa tọmọtọmọ sílé wa. Ọ̀rọ̀ ẹ má jọ ìdè sí wa ní ìdájọ́. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Amen.
Amen. Jesus' name, fire. Ẹ fẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, mo dẹ̀ fẹ́ ká ṣe nǹkan. Ẹni tọ́lọ́run tó wà máa sọ̀rọ̀ ìtasọ́ last week, ẹ má jọ kọjá 2 minutes. Ṣókí nǹkan tó ṣe pàtàkì níbẹ̀ ní ká sọ kó lè kó máa gba time wa. Within 2 minutes, ká ti sọ àwọn kókó nǹkan tá a ṣe kí ni o tá a kọ́ ní last week. 2 minutes péré, tá a bá ti lè sọ kókó la fẹ́ rí dìmú níbẹ̀, ká lè ṣe kí ni o, ká lè lọ sínú ọ̀rọ̀ tọ́lọ́run ní fún wa lónìí is very very big one. Kí àwọn ọ̀rọ̀ tọ́lọ́run bá rán sọ lẹ́rìí yẹn, ká lè máa ṣe kí ni o, ká lè máa dìmú. Ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́, ohun tá a kọ́ last week, 2 minutes. A wà ní 14 after 14 after 16, kò ṣe kí ni o, kó wa ká lè tẹ̀síwájú. Ó yá, ẹni tọ́lọ́run bá fún lóore ọ̀fẹ́ kó rán létí ẹ̀kọ́ tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá àtúwá sì tá ti bẹ̀rẹ̀ tá a parí ẹ̀.
Okay. Yes, ma'am. I want to remind us of the last Bible study, and it was taken from Genesis 18, verse 22.
Genesis 8, from 18 to 22.
18. Oh, sorry, ma'am. Genesis 8, 18 to 22, ma'am. It says, they started with that when we study the Word of God, that the Word of God is very powerful, and some people see it as old-fashioned. In these days, and people don't even derive pleasure in reading the Word of God these days. And we talked about Noah, how Noah prayed for 7 days. The secret of battle was known to him. And it also makes us to know that when we pray and fast with authority, when we pray, we must also learn to pray for our family members and children, our spouses, that when they are free, we are also free. Everybody will be battle free in life. Noah came out with glory in Genesis 8:22. Noah came out with his family. They all came out of hindrances, battles, sicknesses. We are now of this generation. Where we lack help, God will help us to find timely help in Jesus' name. Then he also said that immediately Noah left the water. The water there signify that water is battle.
Yes.
So when he didn't stay in that park after the water was dry, that God does more for us when we also praise him. We need power and authority of God in the midst of challenges of life. The widow woman in the Bible, she was poor, yes, she gave everything she had. She gave everything she had. That was in Mark 12. That whatever we give to God, let it be acceptable. Let's give with our heart. Also, it is not the amount of the money given that is important, but rather the sacrifice made in the offering.
Yes,
It is the same when we come to the Bible study. The time is sacrificial before God, and it is rewarding to come to the knowledge of God's word. And also, our eyes open more when we study the Bible. When it says that ìrètí pípẹ́ lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Those weary in the days of adversity, the strength is small. So let's join hands together with people that we have the same faith with. We need other believers, like-minded believers, when we are weary, down at any time. Even the Bible says two are better than one. We will draw strength and courage from one another. So let's cultivate the habit of praising God. If we determine to also pray, maybe 2 hours, let's praise, let praise be for like an hour, and the heart of a praiser is in line with God. And then it also happens in the church today.
People don't want to come to participate in the Word of God, in the Bible study. They leave out, I mean, they leave out the praise and worship, the Sunday school, the Bible study. We must be hungry for the knowledge of the Word of God. The Word of God is like a father talking to his child with wisdom. So we must take note of that. Even then said after 40 days of Jesus' fast, the devil still came to test him. The word of God gives us power to overcome any challenges, any trouble that we go through. Noah sacrificed, Cain and Abel sacrificed, but that of Abel was acceptable. We should give to God offering, open offering and tithe, open doors for us. As we are Noah of today, let's renew the sacrifice of our forefathers, even though they sinned back in the days, they still sacrificed. We should also sacrifice.
Thank you, ma.
God wants to add to the 90% we have. He said, "I will give you wisdom like no other person." So it's time to surrender our family, our spouses, our children to God.
Amen. Thank you, ma.
As God made covenant with Solomon also and fulfilled it, God will fulfill his covenant with us.
Amen. Thank you. God bless you, my more wisdom, more knowledge in the name of Jesus Christ. Mo gbàdúrà ọgbọ́n Ọlọ́run ò ní gbẹ nínú ayé yín.
Amen.
Memory yẹn á túbọ̀ máa sharp sí in the name of Jesus Christ. Àánú Ọlọ́run ò ní fi yín àti ìdílé yín sílẹ̀ lórúkọ Jésù. Praise the living Jesus. Tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tí sister wa ń sọ fún wa, àwọn ẹ̀kọ́ tá a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti ń fọkàn sáwọn ẹ̀kọ́ yẹn, ẹ rí i pé a máa rí i pé ó máa ṣiṣẹ́ nínú ayé wa. Mo ń sọ fún wa pé Bible ó wà fún wa láti apply ẹ̀ fúnra wa, kì í pé sí story. Tẹ́ bá wo, mo ti sọ fún wa bí last week náà, gbogbo nǹkan tó wà nínú Bible, tá a bá lọ sí Jerusalem, gbogbo ẹ̀ náà ló ṣe kí ni o, ó appear níbẹ̀, kì í pé wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ó dúró ṣáṣá tó sí nǹkan tó lè yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì mú ju idà lójú méjì lọ. Ohun tá a kàn nílò ni pé èyí tó bá ti bá wa wí, ká ṣe àtúnṣe. Last week là ń sọ̀rọ̀ lórí pé kéèyàn ní inú dídùn, kéèyàn ní kó jẹ́ onídídùn ọlọ́rẹ. Bí Solomon ṣe ṣe ní bó ṣe ṣe ọrẹ fún Ọlọ́run tínú Ọlọ́run dùn sí. Bẹ́ẹ̀ ni sísẹ Noah náà ṣe. Tó bá rí pé gbàdúrà náà ṣe ọrẹ inú dídùn yẹn, ẹ wá wo nǹkan tọ́lọ́run tó fi ṣèlérí fún. Ní verse 9 yẹn la máa ti rí ìlérí Ọlọ́run nígbà tó ṣe kí ni o, tó fún Ọlọ́run ní ọrẹ dídùn. Ọlọ́run bá dá májẹ̀mú ọ̀tun, ó lóun ò ní payé, òun ò ní fomi payé rẹ́. That is first one. Ó nígbà ó ní gbogbo ìgbà abádẹ nínú ayé, ìgbà ìkórè, ìgbà irúgbìn, ìgbà òtútù, ìgbà ọyẹ́, ìgbà òjò, gbogbo ẹ̀ lọ́lọ́run ní ètò kọ̀ọ̀kan sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó ní àkókò tọ́lọ́run fẹ́ máa fi ṣe gbogbo àkókò yẹn, ló ní àkókò tọ́lọ́run ní ìbùkún sínú ayé ẹnikẹ́ni nínú wa láti lè ṣe kí ni o, láti dáwọ́lé wa, dáwọ́lé àmọ́ wa, dáwọ́lé ilé wa, dáwọ́lé ìpè wa. Ó dẹ̀ gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run ò ní dágbére fún wa. Bá a ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí á túbọ̀ ṣe èso nínú ayé wa. Ẹ jẹ́ ká wo result ọrẹ dídùn tọ́lọ́run tí náà ṣe fún Ọlọ́run, tó ń ṣe pẹpẹ fún Ọlọ́run. Tẹ́ bá wo ẹ̀sálẹ̀ nǹkan tọ́lọ́run máa ṣe, iná Ọlọ́run máa ń dùn téèyàn bá ṣe kí ni o. Olúwa sì gbọ́ òórùn dídùn. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn ẹ̀ pé, èmi kì yóò ti fi ilẹ̀ ré mọ́. Tánà bá ń ṣe ọrẹ dídùn sí Ọlọ́run, àwọn ègún ọjọ́ pá máa ṣe kí ni o, á máa di àwátì nínú ayé wa. Plan òkùnkùn, Ọlọ́run á ṣe kí ni, á sọdásán. Ọrẹ wa la lè fi rí ojú rere Ọlọ́run, torí pé kò ní jẹ bàtà tẹ̀, kò ní jẹ ewédú tasẹ̀, kò ní jẹ látàsẹ̀, ṣùgbọ́n kí ló máa jẹ́ o? Ọrẹ ẹbọ inú dídùn wa, inú dídùn wa láti máa yin Ọlọ́run. Kì í ṣe gbogbo ẹ̀ lówó. Sọ fún wa rí, kì í ṣe gbogbo ẹ̀ lówó. O lè ní torí pé mi ò lówó náà, kí gbogbo ẹ̀kọ́ lówó.
Ó lè jókòó kọ́kọ́ máa wò pé, "Ah, ah, èmi lọ́lọ́run ṣe léyìí fún. Àánú mo mà rí gbà o. Irú mi, báwo ni mo ṣe lè dé Amẹ́ríkà yìí ná? Ọ̀nà ni mo gbà tí mo fi kúrò láàárín àwọn tí mo fi kúrò nílé. Báwo ni àwọn tó wà lẹ́nu àlè sọ pé báwo ni mo ti tẹ̀sẹ̀ dénú post yìí? Báwo ni mo ṣe rí ọkọ fẹ́? Báwo ni mo ṣe rí aya fẹ́? Báwo ni mo tẹ̀sẹ̀ ní ọmọ? Báwo ni mo ṣe ní àlàáfíà?" Tí èèyàn bá wo àwọn nǹkan yẹn, ó máa ń wú Ọlọ́run lórí. Á ní ọmọ ẹ̀ mọ rírì, ẹ jẹ́ kí n ṣoore fún un. Ogun tí mò ń là kọjá, báwo ni mo ṣe bọ́ nínú ogun yìí? Irú àwọn nǹkan bẹ́ẹ̀, ó mú inú Ọlọ́run máa ń dùn kí pé kéèyàn kàn máa jókòó kó máa wá wá wí. Téèyàn bá wá wá wí, kò ń tètè rí àánú Ọlọ́run gbà. Ẹni tó máa rí àánú Ọlọ́run gbà kíákíá á jẹ́ ẹni tó ní ọkàn tó yin Ọlọ́run. Ọkàn tó jókòó tó ń banújẹ́ lójoojúmọ́ kò lè rí àánú Ọlọ́run, torí pé Ọlọ́run ajá láàánú. Ọlọ́run tó dẹ̀ máa ṣàánú fún wa, a gbọ́dọ̀ máa ṣe kí ni o? A gbọ́dọ̀ mọ oore rẹ̀. Láti ẹ̀wà láyé yìí, agbówó wa wá ṣe gbé, agbé ẹsẹ̀ wa ẹsẹ̀ á ṣe gbé. Ẹja mọ rírì oore Ọlọ́run. Mummy, daddy, má kùn sí Ọlọ́run mọ́. Wíwá táwa ní prayer line, táwa lórí òkè Gbógunmi, ta ní Nàìjíríà ní òkè kú ní, ẹ má jà kùn. Àwọn ẹlẹgbẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ wa, wọ́n wà ní kíni, wọ́n wà ní bòjì. Èmi àtẹ̀ ń wà láyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ wa, wọ́n kásẹ̀ wọn sọ̀rọ̀ sínú hospital. Èmi àtẹ̀yìn fi ẹsẹ̀ wa rìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹgbẹ́ wa sọ̀nà fi mọ́mi. Èmi àtẹ̀yìn wà láàyè síbẹ̀, à ń jẹun tó ń wà. Oúnjẹ tá à ń jẹ kò gbòdì lẹ́nu wa. Ẹ jẹ́ ká yin Ọlọ́run. Ẹ má jà kùn mọ́. Ẹ má máa jẹ́ ká sọ pé wáyé mi. Ọlọ́run fẹ́ gbàgbọ́ nínú ayé wa. Olúwa ràn án lọ́wọ́. Amen. Ẹ jẹ́ wo result ọrẹ ẹbọ sísun tí Nóà ṣe fún Ọlọ́run. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú lórí result ẹ̀, verse 9 ká máa bọ́ sí májẹ̀mú tá a bá Nóà dá. Kí ló lè mú kọ́lọ́run bá wa dá májẹ̀mú? Gẹ́gẹ́ bá ṣe mo yẹ sọ látẹ̀kan, òun nínú kí ni o? Nínú ìyìn àti ọpẹ́ sí Ọlọ́run. Solomon ṣe ohun tó dùn inú Ọlọ́run, ó mú inú Ọlọ́run dùn. Ọlọ́run bá dá májẹ̀mú, ó ní kó béèrè ohun tó fẹ́. Dáfídì náà mú inú Ọlọ́run dùn. Ọlọ́run ṣe kí ni o? Ó bá dá májẹ̀mú ọ̀tún. Ẹ wo Nóà náà, ó mú inú Ọlọ́run dùn, Ọlọ́run bá dá májẹ̀mú. Ṣé ní àwọn nǹkan tá à ń là kọjá yẹn, tá a bá mú iná Ọlọ́run dùn, Ọlọ́run máa yí padà sí rere fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ ká mú iná Ọlọ́run dùn. Mummy, daddy, sister, tẹ́ bá wo láti verse 1 yẹn Genesis chapter 9, Ọlọ́run sì súre fún Noah. Kí ni reason tọ́lọ́run fi súre fún? Ó mú iná Ọlọ́run dùn, ó gbọ́ràn. Ọlọ́run ní kó kọ ọkọ̀, ó dẹ̀ kọ ọkọ̀ yẹn. Àwọn ẹyẹ tó ní kó kó síbẹ̀, ẹranko tó ní kó kó gbogbo ẹ̀ síbẹ̀. Inú Ọlọ́run ti dùn sí Noah torí pé òun àtẹ̀bí ọ̀nà tó wà bẹ́ẹ̀ kọ́kọ́ yọ sọnù. Inú Ọlọ́run dùn sí i. Tó bá wo Lọ́ọ̀tì, nígbà tí Lọ́ọ̀tì ń lọ, tó lọ ní tó lọ pa àwọn ọkọ ọmọ ẹ̀, ọkọ ọmọ ẹ̀ ò tẹ́lẹ̀. Òun ní ẹ̀ṣẹ̀ yẹn fi wọnú ayé wọn tí àwọn ọmọ ẹ̀ lọ ń yọ mú lọ́yọ, tó ń fi ọtí, tó ń fún lọ́tí tó yó, táwọn ọmọ ẹ̀ fi ṣe kí ni o, tó fi jẹ́ kó bá wọn sùn. Ṣé pé tó yẹ pé ó mú gbogbo àwọn ọkọ ọmọ ẹ̀, gbogbo olóko papọ̀, àwọn ọmọ ẹ̀ ò ní fi ẹ̀ṣẹ̀ yẹn ò ní wọnú kí ni o, kò ní wọnú ayé Lot. Òun la ṣe jẹ́ pé òun mo ṣe máa ń sọ fún wa lórí prayer line all the time, tó bá ti ń gbàdúrà, àtọkọ ọmọ wa àtaya ọmọ wa, a gbọ́dọ̀ kó wọn pọ̀ papọ̀. Kò sí kankan tó yọ sọ nínú ọkọ̀ Noah. Ìwé mọ́ sọ pé ó ní Ọlọ́run sì súre fún Noah. Nítorí kí ni o? Torí pé ó gbọ́ràn, torí pé ó rú ẹbọ sísun fún Ọlọ́run, torí pé ó ń ṣe ìfẹ́ Ọlọ́run, torí pé gbogbo nǹkan tó lè gbèsè tọ́lọ́run ní kó gbé ló ń gbé. Èmi àtẹ̀yìn náà, àwa nínú àkókò yìí, kí làwọn nǹkan tá à ń ṣe ta lè múná Ọlọ́run dùn? Ẹ jẹ́ á yí padà lónìí. Ẹ jẹ́ kábíyèsí máa ká náà ṣá wọ́n á máa ṣe báyìí lórí iná Ọlọ́run máa fi ń dùn pẹ̀lú ẹ̀. A náà gbọ́dọ̀ ṣe nǹkan tó máa máa múná Ọlọ́run dùn. A gbọ́dọ̀ ṣe nǹkan tí iná Ọlọ́run máa máa dùn sí. A gbọ́dọ̀ ṣe nǹkan tí iná Ọlọ́run máa yọ́ sí. That is God. A gbọ́dọ̀ jẹ́ kí ìwà láàyè ẹlòmíràn kó ṣe kí ni o, kó jẹ́ pàtàkì fún wa. Mo rántí bíi 3 weeks ago, àti tó Friday, bá Friday lẹ́yìn ló máa pé kẹta. Sister wa kan jẹ́rìí. Ọlọ́run ṣe báyìí wọn pàdé nígbà tó ń pẹ́ lọ́kọ̀ níṣẹ́.
Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ká tó parí program jọ yẹn, lẹ́nu kan dẹ̀ text mi pé kí n máa ń gba account ẹ̀. Ó ṣe kí ni ó bá ní ìdílé ẹ̀ pàdé, inú Ọlọ́run dẹ̀ dùn. That is what God asked from us. A gbọ́dọ̀ máa ṣe kí ni o, a gbọ́dọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́ ní kí sẹ́yìn láàárọ̀ yìí, a gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ ní ara kó ṣe kí ni o, kó wà nínú ọkàn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa à ń ka ọ̀rọ̀ yẹn tọ́lọ̀ bá ní kí sẹ́yìn láàárọ̀ tó ṣe é jẹ́jẹ́ máa kà á, ó wà powerful. Nígbà tá a bá fẹ́ràn ẹni tá a rí, ẹni tá a rí, tá a fojú rí báyìí, tá a lọ́fẹ̀ẹ́, á dẹ̀ wá sọ pé a lọ́fẹ̀ẹ́ Ọlọ́run. Irọ́ ni. Kí là ń ṣe tí iná Ọlọ́run fi ń dùn sí, tí iná Ọlọ́run lè fi dùn sí wa? Kí ni àwọn ìwà wa tí Ọlọ́run lè fi yọ́nú sí wa? Ìsìríkà oríkà sí nítorí kàṣímà. Ó ní àti fún àwọn ọmọ rẹ̀, ó sì wí fún àwọn ọmọ rẹ̀ pé ẹ máa bí sí i. Mísíríkà oríkà sí mà. Ọlọ́run sọ fún mi àti ẹni tí Ọlọ́run náà, Ọlọ́run bá ti lè súré fún wa. Ọlọ́run sọ fún ẹ pé a máa máa bí sí ni, a máa máa pọ̀ sí i, a sì máa kúnnú ayé. Ṣé náà kúnnú ayé? Wọn bá tí náà kọ́ lọ lódi gbogbo èyí tó wà nínú ayé yìí, ó kúnnú ayé. Àwọn náà lè ṣe kí náà lè gbinlẹ̀ pẹ̀lú ìdílé wa, a lè di aláyọ̀, a lè pọ̀ sí. Tá bá ti ṣe kí ni o, tá a múná Ọlọ́run dùn. Ìjẹ́ ká náà múná Ọlọ́run dùn. Ẹ wo Abrahamu, ẹ wo bó ṣe pọ̀ káàkiri torí pé ó múná Ọlọ́run dùn. Mummy, daddy, ẹ jẹ́ ká máa apply ọ̀rọ̀ yẹn síra wa. Ẹ má máa rí pé àwa nínú àkókò yìí. Ẹ jẹ́ ká ṣe nǹkan tí iná Ọlọ́run máa dùn sí. Èyí máa gbàdúrà yẹn nígbà tó tàwa máa ṣe tán. Ẹni tó múná Ọlọ́run dùn, Ọlọ́run gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ bù sí fún. Nínú ọ̀nà láti múná Ọlọ́run dùn, ṣé nínú ìdámẹ́wàá tọrẹ wa, nínú láti tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run ni, láti tọ́jú ilé Ọlọ́run ni, láti bá ìná àwọn aláìní pàdé, láti tọ́jú opó ni, láti tọ́jú àwọn aláìní. Gbogbo ọ̀nà yẹn lọ́lọ́run lè ṣe kí ni o, lọ́lọ́run lè fi dunnú sí wa. Ẹ wo obìnrin opó nì tó mú ọrẹ sílẹ̀ nílé Ọlọ́run. Ó ní ọrẹ woman ẹ̀, màmá yẹn, bó ṣe kéré tó, òun ni Ọlọ́run ṣe ó jẹ́ ìtẹ́wọ́gbà torí pé àwọn tó mú sílẹ̀ láàrin ètò níná mú sílẹ̀, ṣùgbọ́n èyí tí woman yẹn ìwọ̀nba kékeré tó ní ló mú sílẹ̀. Ọrẹ àtinú ọkàn wá, kì í ṣe bá bóyá ọrẹ tá a fẹ́ fún Ọlọ́run bó ṣe pọ̀ tó, ṣùgbọ́n kó jẹ́ láti inú ọkàn wa, kì í ṣe àfẹ́kúṣe. A gbọ́dọ̀ ṣe tinútinú wa. Ìgbà ẹni náà Ọlọ́run lè dùn sí láti ṣe kí ni o, láti jẹ́ ìtẹ́wọ́gbà. Ọkàn la fi ń fún Ọlọ́run, ọkàn la fi ń ṣe ìfẹ́ Ọlọ́run. Irú inú ọkàn wo la ti ń ṣe kí ni o, láti lọ́ọ̀ fẹ́yàn nìkan, òfẹ́yàn nìkan ò ṣe láti inú ẹ̀, kò ní ìtẹ́wọ́gbà. Kí ló dẹ̀ lè fà á láti lè máa ṣe fún láti inú ọkàn wa wá? Ká mọ rírì agbára Ọlọ́run yẹn, ká rí pé mummy, daddy, ẹ jẹ́ n sọ nǹkan fún wa. Ẹni tí ta bá ṣe fẹ́yàn, ẹ má rí pé ẹni tá a ṣe fẹ́yàn. Ẹ jẹ́ ká máa rí pé Ọlọ́run la ṣe fún. Ẹlòmíràn fún ẹnìkan nìkan, a máa ṣe kó dúpẹ́ lọ́wọ́ òun, òun kọ́ lẹ ṣe fún. Mídélè tí ẹnìkan ẹ bá ti ṣe nǹkan fẹ́nìkan tó bá ní ẹ ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa sọ pé Ọlọ́run ló ṣe é, torúkọ Ọlọ́run ló fún alágbára láti ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá bá ti lè sọ ho, ẹ ti gba ògo Ọlọ́run nìyẹn. Ó dẹ̀ ní ògo mi, èmi ò ní pín pẹ̀lú ẹnikẹ́ni. A gbọ́dọ̀ sọ pé àmọ́ ti tó yẹn jàre o, no. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni Ọlọ́run ló ṣe. That is power of God. Ní ẹ̀tẹ̀ tí mọ́ mi lára dáadáa, tí ẹnìkan bá send text sí mi, tí bá send the prayers, tó bá ṣe àmì tó ti ní thank you, èmi kọ́ ni mo ní àdúrà. Lẹ́sẹ̀kẹsẹ̀ máa sọ pé thank God. That is pé mo ti dá ògo yẹn padà sí ọ̀dọ̀ ẹni kí ni o, ẹni tó ní ògo. Ẹlòmíràn àfẹ́yàn ní kò á máa ṣe pé kò béèrè, kò tẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ òun, kò ti ó lè dúpẹ́ ń jẹ́, á tún máa ṣe pé kó dúpẹ́ ń jọ́ kejì. Ó ṣe fún èèyàn, gbà ló ṣe fún o Ọlọ́run. That is why bí ẹ̀kọ́ ta kọ́ bí a month ago, tó bá ti fọ́lọ́ ní tithe, tó sọ tithe ní Ọlọ́run, kò sí ètò kan ìmọ̀ ṣe ṣe. Ọlọ́run ló fún, Ọlọ́run yẹn ni kò lọ wọ̀. Ọlọ́run yẹn tó ṣèlérí pé òun máa ṣe kí ni o, Òun máa dá padà ní ìlọ́po àkúwọ́sílà mi pọ̀. Òun la máa lọ ṣe kí ni o, la lọ́ máa wò, la máa ní kòkòrò ajẹ́ òní jẹ́ ànírí, kòkòrò ajẹ́ òní jẹ́ iṣẹ́ wa, àníṣe aláìní tó dáa. Ọlọ́run yẹn la máa claim ìlérí. Ó ṣe nǹkan fún èèyàn lẹ́sẹ̀ kan, Olúwa, ẹ̀yin ni mo fún o, ẹ̀yin ni mo yá o, mo yá yín ni o. Òun báyìí mo fẹ́ kẹ́ fi sọ padà fún ẹ̀yin pẹ̀lú Ọlọ́run ni, kì í ṣe ẹni tẹ́ fún. Praise the living Jesus.
Hallelujah.
Àánú Ọlọ́run, a gbọ́dọ̀ máa ṣoore fún àwọn tí wọ́n máa ṣe kí ni o, sínú Ọlọ́run máa dùn sí. Àánú Ọlọ́run gbọ́dọ̀ fà nínú ayé wa. Ìlérí Ọlọ́run gbọ́dọ̀ fà nínú ayé wa. Nígbà tó bá ń ṣàánú, a máa rí àánú gbà. Ó ní a máa bí sí i, a máa pọ̀ sí i, ẹ sì máa kún ilẹ̀. Àwọn wo tó ń ṣe ohun tínú Ọlọ́run dùn sí? Ẹ jẹ́ ká lọ wo example ní àwọn ìwé àwọn ọba yẹn. First King, Second King, tá a bá lọ wo àwọn ọba yẹn, bọ́n ṣe ń jẹ ọba yẹn, ẹ rí i pé àwọn tó bá ṣe inú dídùn, tó bá ṣe ohun tínú Ọlọ́run dùn sí, wọ́n máa ń pẹ́ lórí oyè yẹn. Ẹ lọ wo àwọn tó máa ń ṣe búburú yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ò ní pẹ́, Ọlọ́run àti ṣe kí ni o, á ti lù wọ́n pa, á ti gbógun dìde sí wọn. Bákà mìíràn ń gbé ẹ̀ máa ní àbàbá ẹlòmíràn, ẹ wo bàbá Ẹskáyà, ẹ wo bó ṣe ṣe gbogbo ilé Ọlọ́run tó pa gbogbo òrìṣà run. Ó pẹ́ lórí oyè yẹn torí pé ó ṣe nǹkan tínú Ọlọ́run dùn sí. Ṣùgbọ́n mi délé ọmọ ẹ̀ tó wọbẹ̀ ìyẹn dẹ̀ bẹ̀ sí padà sínú búburú yẹn máa ní ah ah, ṣé kò sí kò ní ẹ̀mí Ọlọ́run ni? Ṣebí ẹsẹ̀ tí bàbá èèyàn bá tọ̀ ló yẹ kéèyàn tọ̀. Irú wọn ò ń pẹ́, lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́lọ́ máa ṣe kí ni o, ló máa lù wọ́n pa, ló máa gbé ogun dìde sí wọn, because wọ́n ṣe kí ni o, wọ́n ṣe ohun tí kò tọ́. Ẹni tó bá ṣe ohun tí kò tọ́, òun pẹ́ lórí àlàyé gbogbo ogun oríṣiríṣi. Ó lè wà láyé kó máa rìn o, ṣùgbọ́n ìwé ìgbà ayé kò lè ṣe kí ni o, kò lè láyọ̀. Ṣùgbọ́n tó bá lè máa ṣe nǹkan tí inú Ọlọ́run dùn sí, màkàórí kẹsìmà, Ọlọ́run yà wá, ogun náà kì í ṣe tiwa, tí Ọlọ́run ni. Ogun náà kì í ṣe tiwa, tí Ọlọ́run ni. Olóye sọ fún wa pé nínú Second Corinthians 20 náà ni 20:15, ó lè má ṣe bẹ̀rù, ó lè má ṣe fòyà, ó ń torí pé ogun yìí kì í ṣe tí ogun Ọlọ́run ni. Ìmílẹ̀ tá a bá ti ṣe nǹkan tí Ọlọ́run dùn sí, tá à ń ṣe ìfẹ́ Ọlọ́run, ìlàkọjá wa kì í ṣe tiwa, tí Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ gba ògo, Ọlọ́run fẹ́ gba ìyìn. Ẹ lè bílí pa àwọn ọ̀rẹ́ tá à ń ṣe gbogbo ẹ̀kọ́ lọ́lọ́run fẹ́ fi sọ padà fún ìbùkún, àánú. Ẹlòmíràn àánú lọ́lọ́run máa fi sọ padà fún ẹlòmíràn, ojú rere ẹlòmíràn, àlàáfíà ẹlòmíràn lórí ọmọ ẹ̀ lọ́lọ́run máa sọ padà. Kò sẹ́ni tó ń jẹ Ọlọ́run gbé, no. Ṣùgbọ́n ọkàn tá a bá fi fún Ọlọ́run ni. Mo sì gbàdúrà bọ́lọ́run ṣe súre fún náà àwa nínú àkókò yìí, Ọlọ́run ọ̀run náà látọrí tẹ́ wá á súre fún wa in the name of Jesus Christ. A máa máa pọ̀ sí o, a máa máa bí sí ni, a sì máa kúnnú ayé yìí, a máa rí ọmọ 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 wa in the mighty name of Jesus Christ. Ọmọdé ẹ̀jì tábìlì wa ká in the name of Jesus Christ. Gbogbo ètò ìwojú Ọlọ́run fún ọmọ gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run níbí bá ọmọ ẹ máa bí sí o, ẹ pọ̀ sí in the name of Jesus Christ. Ẹ bá wá sí yẹn, ó ní ìbẹ̀rù yín. Ẹ tún wá wo, ẹ wo ìlérí tọ́lọ́run ti níbẹ̀ yẹn. Ó ní ìbẹ̀rù yín, ìfòyà yín yóò máa wà lára gbogbo ẹranko ayé, lára gbogbo ẹyẹ ojú òfurufú, lára gbogbo ohun tí ń rákòrò ní ilẹ̀, lára gbogbo ẹja òkun. Ọwọ́ yín la ó fi wọ́n lé. Gbogbo ohun alààyè tí ń rákòrò yóò máa ṣe oúnjẹ fún yín gẹ́gẹ́ bí ewéko tútù tí mo fi fún gbogbo fún yín. Ẹ wò báwo làwọn ẹranko ṣe lè bẹ̀rù wa, báwo ni wọ́n ṣe lè fòyà wa, báwo ni ìbẹ̀rù wa ṣe lè wà nínú ayé wọn. Ohun àkọ́kọ́ ni pé a máa rí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú Genesis 1:26 yẹn, ẹni tó bá ní àwọn nǹkan yìí, ẹranko kan lè ti àwọn ẹranko bí àwọn agbára oṣó, àjẹ́, èmèrè, àwọn tó ń dájá, tó ń dológbò yẹn, báwo náà ṣe lè nípa nínú ayé wa? Àtàbákì lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí láti Genesis 1:26, Olúwa sì pé ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa Gẹ́gẹ́ bí ìrí wa, kó lè jọba lórí ẹja òkun. Ọlọ́run ti dá wa, àwòrán Ọlọ́run lè máa tẹ̀yìn. Ṣùgbọ́n báwo la ṣe lè jọba lórí àwọn ẹja òkun, ẹyẹ ni, ẹranko ni, báwo la ṣe lè jọba lórí wọn? Òun tó bá jẹ́ ìrí Ọlọ́run o. Tó bá jẹ́ ìrí Ọlọ́run, o ò lè jọba lórí gbogbo àwọn ẹranko o. Ìrí Ọlọ́run yẹn dẹ̀ ní, báwo la ṣe lè jẹ́ ìrí Ọlọ́run? Àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà wa. Nígbà tá a bá ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tolùgbàlà, tí ìfẹ́ Jésù ẹ bá ń bẹ nínú ayé wa, a máa ní èso mẹ́sẹ̀ẹ̀sán gẹ́gẹ́ bá a ṣe kọ́, bá a ṣe kà kọjá. Èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn ló wà ní Galatians 5:22 and 23. Ìfẹ́, àlàáfíà, ayọ̀, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìgbàgbọ́, ìṣoore, ìwà tútù, ìkóra ẹni níjàánu. Ẹni tó bá ní mẹ́sẹ̀ẹ̀sán yìí, my dear sister and brother, àwọn ẹranko lè jọba lórí ẹranko o. Torí pé ìlérí Ọlọ́run, ó ní kó lè jọba lórí gbogbo ohun tọ́lọ́run ṣe kí ni o. Tí Ọlọ́run gbogbo tá a mọ̀ tọ́lọ́run bá dá, ká tó lè jọba lórí wọn, a gbọ́dọ̀ jẹ́ ìrí Ọlọ́run. Ìwà wa, character wa, behaviour wa, ó bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìrí Ọlọ́run. That is why ní àwọn ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run máa ń darí mi every Tuesday tí máa ń kọ jáde láràárọ̀ yẹn, tí màá máa kọ prayer síbẹ̀ bọ́lọ́run ṣe ń darí mi. A gbọ́dọ̀ jẹ́ ìrí Ọlọ́run, ìgbà ńlá lè jọba lórí gbogbo àwọn oṣó àjẹ́ tó yí wa ká, tó ń dẹja, tó ń dológbò, tó ń dejò yẹn. Àwọn tó yí wa ká, tó súnmọ́ wa ni wọn ò ní wá ní ìrí wọn tá a máa fi dá wọn mọ̀. Wọ́n wá ní ìwà ẹranko. Ṣùgbọ́n tá a bá ti lè jẹ́ ìrí Ọlọ́run, wọn ò ní lágbára lórí ayé wa. Òmíràn tó ń bá ẹni tó ń wá ọmọ sùn, tó bá jẹ́ pé tó bá ti pé ó fẹ́ lọ oyún dúró, á wá lójú ọ̀rá wa bá sùn, torí pé kò tí ì ní èso mẹ́sẹ̀sán. Tí èso yẹn bá jọba nínú ayé wa, Ọlọ́run fúnra ẹ̀ ló máa ṣe kí ni o, ó ti ṣèlérí pé a máa jọba lórí wọn. My dear sister and mommy, ẹ jẹ́ kí màá tẹ̀ ń ká máa maintain lórí ẹ̀. That is why a lè máa lo ọjọ́ kan láàárín ọ̀sẹ̀ ká máa gbàdúrà èso. Jẹ́ pé tá a máa break á dẹ̀ kó àwọn èso yẹn jọ, a máa sọ fún Ọlọ́run pé Olúwa, torí kan tó lòun fi bíìdì mi gbà nígbà tí mo ṣẹ̀ gbàgbọ́ nìyẹn. A ní kí n gbàwẹ̀, kí n kó àwọn èso yẹn jọ, kí wọ́n máa pe àwọn èso yẹn sínú àwọn, kí n máa pe àwọn èso ẹ̀mí yẹn, kí n máa pè wọ́n sínú ọpẹ́. Olúwa, mo ṣe fẹ́ jẹ èso ẹ̀mí ìfẹ́ wọnú mi, ẹ̀mí ayọ̀ wọnú mi, ẹ̀mí àlàáfíà wọnú mi. Nípa bẹ́ẹ̀ ká tó rí èmi tó pé ìbínú mi tẹ́lẹ̀ ó wọ́ọ̀sì ju ẹyin kínní lọ. Bẹ́ẹ̀jọ́ tí mo bẹ̀ sí ń gbàdúrà yẹn, tí mo ka Báìbù jọ́kọ̀ tó lọ́n darí mi pé ẹni tó ń bínú wèrè ni. Mo ní wèrè tí ẹ̀ ní mi, mo kàn ń wọṣọ ni. Iye mi ṣí ní ọjọ́ yẹn. Ayé mo tẹ̀ kàn ń wọṣọ ni, mi ò yàtọ̀ sẹ́ni tó ń wọṣọ ní títì. Mi ti yàtọ̀ sẹ́ni tó wà ní títì ẹ tó wọṣọ tó rìn ní hòhò. Iye mi ṣí láti ọjọ́ yẹn. Àtìgbà yẹn mo tún sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀mí wèrè, mo ṣe máa ń gbà, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi. Kí ni Ọlọ́run ò lè ṣe? Kìkì ká kì sínú ọ̀rọ̀ yẹn ni. Ìbínú yẹn dẹ̀ fìyà jẹ mí pa nígbà tí mo ṣẹ̀ máa rì. Tí ìpẹ̀lẹ̀ ọkọ bá ti ṣe kinní báyìí, máa tilẹ̀kùn ni, màá fi kọ́kọ́rọ́ sábẹ́ iṣẹ́, sábẹ́ bẹ́ẹ̀dì, àwọn ará ńlá máa pè. Alẹ́ mi mo tilẹ̀kùn. Ìjọ kẹta mi lè dìde, ó fìyà jẹ mí tó. Ọpẹ́lọpẹ́ ẹ̀mí mímọ́. Tó náà tí a bá ti lè jẹ́ ìrí Ọlọ́run, táwọn èso ẹ bá ń jọba nínú ayé wa, gbogbo àwọn nǹkan yẹn ò ní ṣe kí ni, kò ní farahàn nínú ayé wa mọ́. Gbà tí mo ní Jésù, mo tó bọ́ kúrò nínú ìyà kí n máa fìyà jẹra mi, torí mo ń fìyà jẹ. Ọwọ́ wo lèèyàn obìnrin lè fẹ́ ló fẹ́ nà pẹ̀lú ọkọ? Ọwọ́ wo, agbára wo ni obìnrin ní pẹ̀lú ọkùnrin? Ẹ máa fìyà jẹ ni. Ìgbà tí mo ní Jésù lọ́lọ́run tó gbà mí. Ẹ̀yin náà ẹ jẹ́ ká béèrè fún àwọn èso mẹ́sẹ̀sán yẹn. Ẹ jẹ́ ká béèrè fún èso mẹ́sẹ̀sán yẹn. Kí èso mẹ́sẹ̀sán yẹn kó lè ṣe kí ni o, kó lè máa fà nínú ayé wa, ká lè jọba lórí gbogbo tọ́lọ́run ṣe kí ni o, tọ́lọ́run dá pátápátá. Ìlérí Ọlọ́run ni. Ó ní ìbẹ̀rù yín, ìfòyà yín yóò wà lára gbogbo àwọn kí ni o, ẹranko ayé. Ẹnìkan lòun wá láti inú odò, òun dẹja, òun dológbò, òun ṣe kíní kan, kò lè ráyè láti wọnú ayé wa torí pé a ti jẹ́ ìrí Ọlọ́run.
Ọlọ́run ti fẹ́ bẹ̀rù wọn sínú ayé wa. Wọn ò tó bẹ́ẹ̀ láti ṣe kíni, láti fọkàn wá, láti bà ohun rere jẹ́ nínú ayé wa, láti wá yọ wá lẹ́nu lójú oorun. Wọ́n mọ̀ pé wọn lè fèsì ọlá ní face to face bẹ́ẹ̀ tí wọ́n wá lójú oorun. Ṣùgbọ́n tá a bá ti jẹ́ ìrì Ọlọ́run, tá a ti gba agbára Ọlọ́run, wọn ò ní lè nípa lórí wa. Mo sì gbàdúrà, gbogbo alágbára tó bá fẹ́ yọ ọ́ lẹ́nu látòní lọ, Ọlọ́run á run wọ́n dànù. Èso ẹ̀mí mẹ́sẹ̀sán yẹn á wọnú ayé wa, àtàwọn àtọmọ wa, á máa bá wa gbé. Bọ́dẹ̀ yìí rẹ ẹnikẹ́ni nínú wa tí ẹ̀mí ìbínú sì ń bẹ nínú ayé wa, tó ń fi ẹ̀mí àfìyà jẹni, owó agbára Ọlọ́run alẹ̀ á fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé wa, nínú ayé àmọ́ wa, á sì dáná sun in the name of Jesus Christ. Ẹ̀mí sùúrù, ẹ̀mí ìpamọ́ra, Ọlọ́run á gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ.
Amen.
That is why káyàn ní Jésù ó ṣe pàtàkì o. Òun ló máa ń ra ayé èèyàn padà, òun ló máa ń tún ayé èèyàn ṣe. Mo dẹ̀ gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run tòótọ́ á wọnú ayé wa lọ. Òun lára ẹyẹ òfurufú, lára gbogbo ohun tí ń rákò lórí ilẹ̀ àti lára gbogbo ẹja òkun. Ọwọ́ yín la fi lé wọn. Ọlọ́run ti fi gbogbo àwọn ẹranko lé wa lọ́wọ́ láti máa ṣe kí ni o, láti máa control wọn, láti máa jẹ ẹ̀tọ́ tó ṣe é jẹ, kí pé kó ti máa dà á láàmú, kó ti máa gba ẹ̀tọ́ wa. Ẹ wo orú last week tọ́lọ́run fi àṣírí hàn tó ẹ pé adìẹ lásánlàsàn ló ń tọ́ irẹ́ lòmíràn dànù. Àti ṣetán nígbà tí ẹnìkan ti tẹ̀sí mi tó dẹ̀ sọ pé ìran yẹn bẹ òun ló bá wí. Ẹlòmíràn, ẹni tí adìẹ ń tọ́ rẹ̀, kò sí bó ṣe lè máa ṣe tó, kò lè lákòjọ, kò lè rérè tí wọ́n ń tan gbóre yẹn dànù. Iṣẹ́ tó yẹ kó ṣe ló máa ṣe, iṣẹ́ tó ní mẹ́rẹ̀ jáde ló máa ṣe, torí pé àwọn adìẹ, ẹ wo àwọn tá ti gbóko rí kọ́ńkọ́ ebè káàdì ẹ̀dẹ́ lọ́ máa tu iṣu tó ń pì sínú ẹ̀, tí yàpẹ̀ bá ti kúrò lórí ẹ̀, kò lè mú èso já, ó máa gbẹ ní. Mo gbàdúrà, gbogbo ẹranko òkùnkùn tó ń yọ ayé wa lẹ́nu, tó ń ba ohun rere jẹ́, pápá àwọn tó yẹ kó ń lóyún tó wá ń ba ohun rere jẹ́ lójú oorun, lójú àlá, inú àjò gbogbo wọn run in the name of Jesus Christ. Agbára láti jọ gbogbo ẹranko òkùnkùn yẹn, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run á sọ wá dínà lórí gbogbo àwọn agbára tí Ọlọ́run dá, gbogbo ohun tọ́lọ́run dá tó ń halẹ̀ mọ́ wa, iná agbára láti tẹ̀ wọ́n lẹ̀, láti borí wọn, kọ́lọ́run kó gbé wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Èso mẹ́sẹ̀sán yẹn á dẹ̀ jọba nínú ayé wa.
Amen.
Ó ní gbogbo ohun tọ́lọ́run dá tó ń rákòrò ní yóò máa ṣe oúnjẹ fún wa. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Wọ́n náà máa ṣe oúnjẹ fún àdájú pé a gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ó ní àti gẹ́gẹ́ bí ewéko tútù, wọ́n fún ní ohun tó ní tútù ni mo fi ohun gbogbo fún yín. Ọlọ́run ní ohun gbogbo lọ́lọ́run fi fún wa. Tẹ́gbẹ́ gbogbo ohun tó wà láyé, gbogbo ẹ̀ lọ́lọ́run fi fún wa. Kìkì ká ṣe kí ni o? Ká tẹ̀lé ìgbọ́ràn ìtọ́ni Ọlọ́run. Ká fi ohun ìní wa bọ̀. Ọlọ́run bá ṣe ń fún Ọlọ́run, á máa pọ̀ sí, á máa pọ̀ sí. Ẹ wo obìnrin opó nìtọ́ ní kò ń sóúnjẹ ìwọ̀nba tó ní kò ń pẹ̀lú ọmọ ó kú. Ṣùgbọ́n omi délé tó tọ́jú ìránṣẹ́ Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Ó ń pọ̀ sí. Ó ní kò lò bó òróró ògbẹ ìkòkò yẹ fún ọ̀ṣẹ́ kí ni kò ṣòfò, bó ṣe ń bò ó ń pọ̀ sí. Gẹ́gẹ́ bí àtàbá ti gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tá à ń ṣe ìfẹ́ Ọlọ́run, tá à ń ṣe ń dídùn sí Ọlọ́run, àní ṣẹlẹ̀ ní ohun tó dára. Mo sì gbàdúrà ní wákàtí ìbáṣe ń ṣe ìfẹ́ Ọlọ́run tó èso mẹ́sẹ̀ ìjọba nínú ayé wa, àtàwọn àtọmọ wa, àní ṣẹlẹ̀ ní ohun tó dára in the name of Jesus Christ.
Amen.
Tí àlàáfíà Ọlọ́run bá ń jọba nínú ayé wa, Ọlọ́run ò sọ pé ká má jẹ nǹkan, kò sí nǹkan tá a lè jẹ. Lẹ́yìn bá wà nínú àìsàn náà máa ní wá jẹ lè má jẹ tọ̀hún náà. Gbogbo àìsàn tó lè wà nínú ayé wa tó fi ń sọ fún ẹ pé àgbọ́dọ̀ jẹ lé, àgbọ́dọ̀ jẹ tọ̀hún lónìí gangan nínú ayé wa náà, ayé ọmọ wa, á gbé dànù in the name of Jesus Christ. Torí pé Ọlọ́run náà fún wa ní gbogbo ẹ̀. Ó ní mo fi ohun gbogbo fún yín. Ah, ah. Ìmọ̀ travel lọ last week, wọ́n béèrè pé kí ni mò ń jẹ, kí ni mi ò mo ní kò sí nǹkan tèmi ò àbí nǹkan tó pa ń jẹ ìní kankan tó kì í jẹ. Nǹkan tó bá ti ní nǹkan fún mi, nǹkan tó bá ti ní tó bá gbé kalẹ̀, tó bá ti jẹ́ jíjẹ tó náà. Ẹ jẹ́ kí ẹ̀yin ará mi ní Olúwa, ẹ jẹ́ kí a wà ní ìwà láàyè pẹ̀lú Ọlọ́run.
Ká kì sínú ọ̀rọ̀ yìí. Wọ́n tó ń sọ pé ò gbọ́dọ̀ jẹun kan, reject ẹ̀. Àgọ́ mi, àgọ́ ti Jésù ni. Ọlọ́run ní ohun gbogbo lòún fún mi. Wọ́n wá sọ pé ó ní kìkì ẹran pẹ̀lú ẹ̀mí rẹ̀, àní ẹ̀jẹ̀ rẹ̀ lè ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ jẹ. Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká jẹ ẹran pẹ̀lẹ́jẹ̀ láìsè, torí pé ẹ̀mí ní ẹ̀jẹ̀, ẹ̀mí ní ẹ̀jẹ̀. Àwọn tó wà nínú òkùnkùn náà máa ń ṣe yẹn. Èmi àtẹ̀yin òde ní wọnú òkùnkùn lórúkọ Jésù. Àní jẹ ẹran tọ́ọ̀sì, àdẹ ní jẹ, àdẹ ní mú ẹ̀jẹ̀ ẹranko kankan, àdẹ ní báwọn ọmọ ẹ̀jẹ̀ yàn in the mighty name of Jesus Christ. Tọmọtọmọ, tilétilé wa, ẹ̀mí mímọ́ Ọlọ́run àlà tó ń bẹ nínú ayé wa á máa guide wa. Ohun tá a máa ṣe tínú Ọlọ́run ní dùn sí, àní bá wọn ṣe in the name of Jesus Christ. Onítòótọ́ ẹ̀jẹ̀ yín àti ẹ̀mí lèmi ò béèrè lọ́wọ́ gbogbo ẹranko tí èmi ò béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run wa ni Ọlọ́run ẹ̀san. Ó lèmi ni Ọlọ́run ẹ̀san. Ó lóun máa béèrè ẹ̀jẹ̀ tàbí pé ẹnikẹ́ni tó bá fẹ́ fọwọ́ kàn wá, tá a bá ti ṣèfẹ́ Ọlọ́run, ó lóun máa béèrè ẹ̀san lọ́wọ́ wọn. Ó lóun máa béèrè á lọ́wọ́ ènìyàn, á lọ́wọ́ arákùnrin olúdùkú ènìyàn lèmi ò béèrè ẹ̀mí ènìyàn lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ojú Ọlọ́run lèmi àtẹ̀yin àtàwọn àtọmọ wa. Tá a bá ti lè ṣe ìfẹ́ Ọlọ́run, tá a dúró nínú ìhà tí Ọlọ́run, tá a ràn Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run fúnra ẹ̀ ló máa gbẹ̀san lára ọ̀tá wa, ló máa gbèjà wa jà. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà. Ah, hey, my dear sister and mommy, ẹ jẹ́ ká kì sínú agbára yẹn, ẹ jẹ́ ká kì sínú orúkọ yẹn. Kò sẹ́ni tó lè kì sínú orúkọ yẹn, tó wà nínú orúkọ yẹn, wọn ò lè fìyà jẹ gbé. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà. Tí wọn bá lòun kàn ṣe mí níkà, òun ṣe kíní kan, mo máa wo ni, torí pé nígbà tọ́lọ́run bá gbégbé iṣẹ́ èdè, ó máa regret. Ọba àìsàn tó náà, ẹ̀yin ará mi náà, Olúwa, ẹ jẹ́ á kì sínú Ọlọ́run tí ń gbé níjà tẹ́rù fi ń ṣe kíni o, tẹ́rù fi ń gbó níjà. Ẹ má jà ràn án lọ́wọ́, ẹ má jà gba ògo ẹ̀, ẹ má jà ṣe ohun tó lòdì sífẹ̀ẹ́. Kẹ wá wo ìdíwé tó máa ṣe kí ni o, tó máa jà fún wa. Mo sì gbàdúrà, Ọlọ́run yìí ò ní fi wá sílẹ̀ in the name of Jesus Christ. Praise the living Jesus.
Amen.
Ti ṣèlérí fún wa nínú Genesis 1:28 yẹn náà, wọ́n ti ṣe kí ni òun ò bù sí fún wa. Ìlérí Ọlọ́run ni a gbọ́dọ̀ ní ànító. Ó ní Ọlọ́run súre fún wọn. Ìrírí Ọlọ́run ti wà láti ilẹ̀ wá. Ó ló súre fún wọn. Ọlọ́run sì fún wọn pé ẹ máa bí sí, ẹ máa rẹ̀, ẹ máa pọ̀ sí, ẹ kún, ẹ máa ẹ sì kún fún èso lórí ilẹ̀. A gbọ́dọ̀ kún fún ọmọ, fún ayọ̀, fún àlàáfíà lórí ilẹ̀. A gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Ohun rere ò gbọ́dọ̀ fò wá ru. Is the promise of God. Kìkì ká ṣe kí ni o, ká kì sínú ẹ̀. Ó ṣaláìní ohun kan ni. Lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. One Genesis 1:28 yìí, kì sínú Genesis 9 verse 1. Ọlọ́run, ẹ̀yin ló sọ̀rọ̀ yìí. Báwo ni mo ṣe máa wà láyé láì lọ́mọ? Wọ́n ló ní màmá bí sí. Ọmọ rẹ ni mo jẹ́, àyànfẹ́ rẹ ni mo jẹ́. Ó ní màmá pọ̀ sí. Báwo ni mo ṣe máa dó sórí ọlọ́mọ kan? Báwo ni mo ṣe máa wà tí mi ò ní níṣẹ́? Báwo ni mo ṣe máa wà tí mi ò ní ní mọ́tò? Báwo ni mo ṣe wà tí mi ò ní nílé? Ẹ mú lè rí iṣẹ́ nínú ayé mi. Kìkì ló máa ṣe kí ni o? Ó máa dá ọ lóhùn. Kìkì á ṣe kí ni o? Kí ọkàn wa kó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run yẹn. Ọ̀pọ̀lọpọ̀ a máa wá sílé ìjọsìn. Wọ́n ti ní bàbá nígbẹ́jọ́. Òótọ́ kò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Ó sì ní àwọn kan tó ń bá ẹ gbàdúrà tó yìí sẹ́ǹdì owó sí, ọkàn wọn ti ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Wo pẹ̀lú ìṣẹ̀dá ẹ, ó ní béèrè, ó lẹ́mi yóò dá ọ lóhùn, ó lẹ́mi yóò fohùn ìjìnlẹ̀ àti agbára hàn wá tí a kò mọ̀. Àyànfẹ́ Ọlọ́run ni wá, ẹ̀yin ojú Ọlọ́run ni wá. Kò nídìí kó ṣe máa fi èèyàn kan sí gàpù àárín wa. Ẹ bá wò lórí PLN yìí, sẹ́nìkan bá ní àwọn kankan ìdojúkọ, a máa jọ gbà ní, kì í gbé máa sọ pé mo máa bá gbà náà, máa fún níta, a máa jọ gbà. Ẹni èèyàn lèèyàn fi ń kọ́ méje. Tó bá fẹnu ẹ béèrè, wá ṣe kí ni wàá rí gbà. Ó ní béèrè, wàá rí gbà. Ó ní kan lè kó lóun á ṣílẹ̀kùn. Ó ní wá kiri, ó ní wàá rí gbà. Kí pé kò ṣẹ̀ máa ní kẹ́nìkan bá ẹ gbàdúrà. Àwọn òpè tó bá dá Jésù mọ̀ nìyẹn.
Ẹ jẹ́ kí màtẹ́ ká kúrò nínú òpè. Ẹ jẹ́ ká dúró nínú ẹsẹ̀ wa pẹ̀lú Kristi àpáta ayérayé. Ilẹ̀ mìíràn yanrìn ni. Olúwa ràn án lọ́wọ́. Ó lẹ́kẹ́ tó bá ta ẹ̀jẹ̀ ẹ̀, ó ní verse 7 yẹn, àti ẹ̀yin, kí ẹ̀yin kó má ṣe kẹ́ máa bí sí, kí ẹ̀yin kó máa bí sí, kẹ́ sì máa pọ̀ sí, kẹ́ sì máa gbáyìn lórí ilẹ̀, kẹ́ sì máa pọ̀ nínú rẹ̀. Ọlọ́run sì wí fún Nóà pé àti fún àwọn ọmọ rẹ̀ pẹ̀lú pé, àti èmi, kíyèsí, èmi ò bá yín dá májẹ̀mú mi àti irú ọmọ yín lẹ́yìn yín àti gbogbo ẹ̀dá alààyè tó wà pẹ̀lú yín, láì pé kì í ṣe Nóà nìkan o, àti àwa náà tó ti máa wà, àti ẹyẹ àti ẹranko, ohun ẹ̀sìn àti ayé pẹ̀lú àti gbogbo ohun tó ti inú ọkọ̀ jáde tí tó fi dé gbogbo ẹranko ayé. Èmi ò bá yín dá májẹ̀mú mi, a kì yóò sì fi kíkún omi gé gbogbo ẹ̀dá alààyè mọ́, bẹ́ẹ̀ ni kíkún omi kì yóò sì mọ́ láti pa ayé run. Kìkì káwa náà ṣe kí iná jádó lórí ẹlẹ́wọ̀n torí àkókò wa. Kìkì káwa náà ṣe kí ni a fẹ́ kì sí. Kí ló ṣaláì kò ní? Májẹ̀mú Ọlọ́run ni ó máa bá Ọlọ́run dá májẹ̀mú. Ọlọ́run, májẹ̀mú ọ̀rọ̀ fọláfọ̀ rẹ nínú ayé mi. Ọlọ́run, májẹ̀mú ọ̀rọ̀ fọláfọ̀ rẹ nínú ayé mi. Ó lọ́mọ ní sọ fún Ọlọ́run, Olúwa mú mi bí sí. Olúwa mú mi pọ̀ sí. Olúwa ṣe ohun tó yàtọ̀ sí ìwà láàyè rẹ, mú ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, gbẹ̀san lára àwọn ọ̀tá mi. Gbẹ̀san lára gbogbo àwọn tó ń ṣe kí ni ó tán ni mí lára. Màkàórí kàṣíntòrí kàṣímà, kàórí kàṣíntòrí kàṣímà. Gbẹ̀san mi lára gbogbo àwọn tó ń ṣe kí ni ó tó ń yọ mí lẹ́nu. Tó náà a máa lọ gbàdúrà láàrin ìṣẹ́jú 2 kan, a dẹ̀ máa béèrè fún ẹ̀ṣẹ̀ yẹn pé Olúwa, mo fẹ́ yé ìrí rẹ fún mi lórí ọ̀fẹ́ yìí. Mo dẹ̀ gbàdúrà Ọlọ́run yẹn fúnra látòrí tẹ́ wá, á dá sọ̀rọ̀ ayé wa ní wákàtí. Gbogbo tá a bá béèrè lábẹ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run á ṣe kí ni o, á fi àṣẹ dáhùn in the name of Jesus Christ. Isiri kaori kazanta kori kashima kaori kazuntori kashima maori kazari kaori kazanta kori kashima. In Jesus' name I pray. Amen. Lọ́tọ̀ lọ gbàdúrà ní ẹni tó bá ní àfikún, gbogbo àná ní tíṣà, àfikún tàbí ìbéèrè, àfikún tàbí ìbéèrè, ẹjá yọ kúrò nínú mute, àfikún tàbí ìbéèrè. Yá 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 o. Sísá Abíọ́lá.
Praise the Lord.
Ìbéèrè mà. Yes, ma.
Praise the Lord.
Hallelujah, ma.
Hallelujah.
You've actually said everything, ma. You've said it all. And while I was taking my shower a few hours ago, I was just meditating on the growth. Some of us have actually refused to grow spiritually. We are still like a baby. We are still sucking. As we suck, as we moyo. Physically, we are matured, but spiritually, we are still like a baby, and it's very disappointing. God is disappointed because, and there was a time my daughter called and she was asking so many questions, and I told her what has helped me so far has been the grace of God. There's nothing outside the grace of God is crisis. There's nothing else. And then I was now like, okay, the younger generation are coming up and they are getting closer to God. They are knowing God. God is raising another, he's raising another Deborah, he's raising another Noah, he's raising. If you refuse to grow, if we refuse to grow spiritually, God's gonna, he said, "Come unto me, all ye that labor and heavy laden." He said, "I'll give you rest." It's only him. Oh, he's the only way, the truth, and the life. There is no other way. So many people, I've come across so many people, so many friends, and then I see the way so many people join and prayer, what this prayer line. You are here, you are with this pastor, you are with this pastor, you have, where is your faith? Níbo ni ìgbàgbọ́, níbo la sọ ìgbàgbọ́ wa nù sí?
Gbàgbọ́ sí.
Our parents have been taking us to church while we were younger. Nígbà tá a ṣì kéré.
And we are going, a dàgbà sí, we are not getting younger. Irú ọ̀rọ̀ tí mummy wa ń bá wa sọ nísìnyí, she should relax and be listening to our messages. But so many of us are not growing spiritually. And the Bible says, when I was a child, I spoke as a child in First Corinthians 13, verse 11. But when I grew up, I threw away childish things. And Ephesians 6, verse 10 to 13 thereabout says, we should put on the armor of God. We should put on the armor of God. There kò sí shortcut. There is no other way.
No shortcut.
No shortcut. There is no shortcut. No other way.
Ẹ jẹ́ tó ń sọ̀rọ̀ yẹn kọ́ mute fóònù wọn. Àwọn tó ń sọ̀rọ̀, mute fóònù yín.
I eat all the rice in the pot.
Sister Bímpé, ẹ jẹ́ mute fóònù yín náà. Ẹ continue, Sister Biola.
There's no shortcut. And the Bible says, if you abide in me and I in you, you cannot abandon God. If you abandon God, you are just on your own. So you have to pursue him. You have to get closer to him. He's not a magician. He's a miraculous God. If you are there, you are there. If you need to get closer to him, if you abide in me, and my words abide in you, you will ask what you desire, and it shall be done, it shall be given unto you. Though it may weary, though it may take some time, delay is not denial.
At all.
I was looking for accommodation for like 4 months more, but when I gave, I just surrendered to him. We surrender everything to him because kò sí shortcuts. It will come. Delay is not denied. It will surely come. Though it may tarry, but it will come. And one thing I just want to encourage us to do tonight, I want to encourage every one of us to continue to do is just for us to grow in the Lord. We cannot continue to be sucking. We cannot continue sucking, drinking milk, Breast milk.
Like like baby.
We have to grow spiritually. We have to grow. Most of us, ó yẹ ká ti wà lórí pulpit gan ká máa preach the word of God, but we have refused to grow. Wá pastor kan káàkiri and then paying people. We can't continue like that because the younger generation are looking up to us. And God is raising so many Deborah, so many Mary, so many Martha, so many generations are coming after us. So what are we doing? Kí là ń ṣe gangan? We must grow. Where is our faith? Where is our belief? Kí la gbàgbọ́? What's our belief? What's our faith? Kí làwọn ọmọ wọn fẹ́ bá lọ́wọ́ wa? So that's just my take, and that's my yeah, those are the words I was meditating about. And when Mommy was preaching, I was just like, wow, spiritual growth, spiritual ability to hear from God. So many of us, we can't àti ẹ̀ gbọ́. When God is communicating, we are just off. We are full of all these life activities, iṣẹ́, iṣẹ́, owó, owó, family, ọkọ mi, ọmọ mi, this and that. And gbogbo ẹ̀ náà, it is vanity upon vanity without God. It is all vanity upon vanity. So there is no how we can excel. There is no success without Him. He's the only success. He's the only way. He's the only prosperity, the only wealth. Only through Him. And outside of Him is troubles and crisis. And I pray God continue to give us that same wisdom to trail, to move towards Him, to draw us closer to Him. And I'd love to sing this song.
You.
Draw me close to you, never let me go. I lay it all down again to hear you say that I'm your friend.
Thank you, Lord.
Help me find the way, bring me back to you.
Thank you, Jesus.
Oh, you're all I want. You're all I've ever needed.
Help me know you are near. Help me know, help me know you are near. So God is near, is nearer to us. I just want us to.
Mo gbàdúrà, ọ̀rọ̀ yóò ní dé sí wa nídàájọ́ in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Mo máa ń sọ fún wa tánú Bible study, tó bá wo Bible study yẹn, òun la máa ń kéré jù, òun ló dé ká pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, wàá gbàdúrà, wàá ré sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lè wo, mo ń wo ìgbà ayé ìgbà tá a bá wà lábẹ́ Bible study yìí, ó máa ń ṣe kí ni, ó ń grow, torí pé ọ̀rọ̀ ẹni agbára wa. Kò sáà tá a wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́rọ̀ yìí, á lè bọ́ ká sáwọn ìrànṣẹ́ sáwọn wòlíì èké mọ́, torí pé a ti mọ̀ títọ́ tó ti ṣe kí ni o, ó ti sọ á dòmìnira. Olúwa ràn án lọ́wọ́. Sísá Bímpé, àfikún mà tàbí béèrè rẹ̀ pé
Ẹ sọ̀rọ̀ nípa láti máa fi ìmoore hàn nínú, ká máa show gratitude sọ́lọ́run ní gbogbo ìgbà, ká má máa fi gbogbo ẹ̀ máa complain. Ẹ dẹ̀ sọ pé kò ń ṣe gbogbo ẹ̀ ní owó. Ìgbà míì a kàn lè jókòó, ká ronú jinlẹ̀, ká wo dídára Olúwa sí wa, ká ronú jinlẹ̀, ká ro gbogbo oore tọ́lọ́run ti ṣe fún wa lórí gbogbo ohun tá à ń là kọjá. Nípa ṣíṣe bẹ́ẹ̀, à ń fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run instead tá a máa fi máa complain, tá a máa lament, kí ló dé èmi nìkan ni, kí ló dé tó yẹ pé èmi nìkan lélẹ̀, èmi nìkan ni tán. Tá a bá ń fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, Ọlọ́run á tún máa ṣe fún wa sí. Ẹ dẹ̀ tún sọ nípa pé ká tó lè jọba lórí gbogbo ohun tọ́lọ́run dá, nítorí láti Genesis chapter 9 yẹn, ẹ sọ̀rọ̀ nípa gbogbo ìlérí tọ́lọ́run ṣe fún Noah. Ẹ dẹ̀ ní pé ká ríra wa bíi Noah ìsìn. So but ká tó lè jọba lórí gbogbo ohun tọ́lọ́run dá, a ní láti jẹ́ ìrí Olúwa ní ìwà, ní gbogbo nǹkan tá a bá ń ṣe. A dẹ̀ nílò èso ẹ̀mí mímọ́ pé kó jọba nínú ayé wa. Tí èso ẹ̀mí mímọ́ bá wà nínú ayé wa, à lè hùwà bíi Kristi, à lè ní agbára lórí gbogbo ohun tọ́lọ́run dá, tọ́lọ́run fi sí ìkáwọ́ wa.
Olúwa ràn án lọ́wọ́. Ẹ ṣé máa. God bless you. God bless you. Oore ọ̀fẹ́ tá a máa fi jẹ́ ìrí Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù.
Amen. Àmín.
Ẹ jẹ́ ká gbọ́ the last one. Ah, ṣeun wà mẹ́ ṣeun kí mọ́mì tó sọ̀rọ̀.
Yes, ma'am, mo wà níbí, màmá.
Wá ìbéèrè tàbá àfikún, àti gbọ́ ọgbà ẹ̀kọ́ yẹn àti ń kọ́ látẹ̀kọ́, bóyá àfikún ni o, ó ní nǹkan kan tó fẹ́ fi kún tàbí ìbéèrè mà.
Nǹkan tí mo dé bá ni pé whatever we are giving to God, it should be from our heart. I remember nígbà kan tí mo lọ sí church kan mi báyìí, it's a white church, and that particular church lọ́jọ́ yẹn, the pastor said they don't collect offering. Kọ́ máa ń gbé bowl offering sí ẹ̀yìn church ni.
Yeah, tó bá lọ ló máa fi sílẹ̀.
So that anybody tó bá wù ló máa lọ fi sílẹ̀.
Ló máa fi sílẹ̀, bó ṣe máa ń ṣe ní white kinní níbí nìyẹn.
So that kò ní dàbí ẹni pé torí pé orí neighbor ẹ tó ń fi nǹkan lẹ̀, out of shame or out of kinní kan, ìwọ náà wá fi sílẹ̀. So if you are going to give to God, it will be something that you've already prepared from your house. That as I'm going to church today, this is what I'm going to give God, because God wants a cheerful giver. So that is how the same thing, if anything we're doing to God, let it be from our heart. Let it be that I'm doing it unto God and not to man. And God is the rewarder, according to the Bible. So God is the one that will reward, that sees the heart, and he will reward us accordingly. Praise God.
Amen. Thank you.
Hallelujah.
God bless you, ma. Mọ́mì wa,
Ma.
Àfikún mà, tàbí ìbéèrè mà, ká tó lọ gbàdúrà.
Mo ní ìbéèrè, mo dẹ̀ kàn fẹ́ sọ díẹ̀ nínú nǹkan tẹ́ sọ ni.
Yes, mọ́mì.
Ok. Ẹ sọ fún wa pé a gbọ́dọ̀ máa jẹ́ ènìyàn ní, a gbọ́dọ̀ máa nínú dídùn sí Ọlọ́run.
Àti ẹ dẹ̀ sọ fún wa example àwọn tó nínú dídùn sàn Ọlọ́run, Solomon, Noah, Dáfídì. A dẹ̀ tún máa bọ́ Ọlọ́run jẹ́ dá májẹ̀mú.
Bẹ́ẹ̀ ni.
Ká dá májẹ̀mú fún Ọlọ́run. Tí a bá ń dá májẹ̀mú fún Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn, á dẹ̀ tún máa ṣoore fún wa. Ẹ dẹ̀ tún fún wa ní example àwọn tí mo sọ yẹn. Ẹni Ọlọ́run wọ́n dá májẹ̀mú nítorí pé wọ́n rí ẹbọ rírú sí Ọlọ́run, inú Ọlọ́run ló ṣe sọ pé òun ò ní fomi pa ayé rẹ́ mọ́.
Mọ́.
So wípé káwa náà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ti Nóà ṣe ṣe, àti pé kì í ṣe gbogbo nǹkan ní owó. A gbọ́dọ̀ máa sọ pé owó, wípé a ní láti jókòó, we have to account for our life, wípé kí ni Ọlọ́run ṣe fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé count your blessing and name them one by one. So a bá count blessing wa, gbogbo oore tọ́lọ́run ṣe fún wa, àti èyí tó tí ì ṣe fún wa, àti èyí tó tún máa ṣe fún wa.
Inú Ọlọ́run máa dùn.
So inú Ọlọ́run á máa dùn, orí á máa wú láti ṣe oore fún wa. So ẹ dẹ̀ tún máa sọ pé gbogbo nǹkan tá à ń là kọjá, Ọlọ́run á ṣẹ́gun ẹ̀, Ọlọ́run á ṣẹ́gun gbogbo nǹkan tá à ń là kọjá, ogun á ṣẹ́ ní ayé wa. Wípé so ká dẹ̀ má máa banújẹ́ mọ́, wípé tá a bá ń banújẹ́ kò dáa, ká dẹ̀ má máa kùn sí Ọlọ́run, torí pé kíkùn wa kò lè dá nǹkan kan ṣe fún wa, a kàn máa banújẹ́ ní a dẹ̀ máa kùn. A gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run, wípé ká dẹ̀ máa wò ọ̀pọ̀lọpọ̀ wa náà wà níbi tí kò yẹ kán wà. Ẹlòmíì wà ní prison, ẹlòmíì wà lọ hospital, ẹlòmíì ò tiẹ̀ ráyè láti máa sin Ọlọ́run. Ṣùgbọ́n àwa tára wa pé tí gbogbo wa
Ọlá, don't put earpiece on your ear when you walking on the road.
Sísá Bímpé.
Oh.
Ọ̀yá mummy, ẹ kàn
Wọ́n ní ẹ pé a máa sọ pé why me? Tí nǹkan wọn bá ṣẹlẹ̀, a máa question Ọlọ́run. Wọ́n wí pé kò dáa ká máa question Ọlọ́run, wípé ẹ mo ṣe wọn pa máa kọrin kan wípé unquestionable you are my God.
Unquestionable.
So a lè question Ọlọ́run ní gbogbo ìlú wa.
No.
Wọ́n ní ẹ tún sọ fún wa wípé ok, mo ti sọ̀rọ̀ májẹ̀mú, adìẹ ti sọ̀rọ̀ débi.
Ẹ ti sọ. Kí ni àwọn ìbéèrè yín mà?
Ìbéèrè mi ni pé mà, ẹ sọ̀rọ̀ kan, ìbéèrè méjì àbí mẹ́ta ni mo ní mà. Ok, kí n má ti sọ àwọn nǹkan tẹ́ sọ fún wa bẹ́ẹ̀ tí kì í ṣàbẹ̀rẹ̀ o, nítorí àsìkò ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè pé ẹ sọ fún wa pé Lot, ẹni kò kó àwọn ọmọ ẹ̀ dání, ẹni torí ẹ̀ ni ó dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, ó lọ mutí, àbí mà ó mutí?
Òun ni àwọn ọmọ ẹ̀ fi ráyè wọlé sí lára.
Wọlé sí lára, bóyá wọ́n rí ìhòòhò ẹ̀ mà, àbí? So ṣé kò nítorí pé mo rí i pé nígbà tí mo ka Bíbélì yẹn pé ọmọ ẹ̀ yẹn Ham, ó rí ìhòòhò ẹ̀, ó dẹ̀ lọ sọ fún àwọn àbúrò ẹ̀ káwọn ẹ̀
Noah tẹ Noah tẹ nìyẹn.
Ẹ́?
Noah nìyẹn. Bẹ́ẹ̀ Lọ́ọ̀tì kò kó àwọn ọkọ ọmọ ẹ̀ pẹ̀lú àwọn ọkọ ọmọ ò tẹ̀lé lọ.
Oh,
Nígbà tí àwọn ọmọ ẹ̀ wá rí i pé kò sọ́kùnrin tó máa bá wọn sùn, àkọ́bí yẹn ó fún ní ọtí mu, ó dẹ̀ bá sùn, ó fi lóyún. The same thing náà ìkejì. Ṣùgbọ́n tó yẹ pé ó kó wọn papọ̀, bí Noah ṣe kó wọn papọ̀, àwọn ọmọ yẹn ò ní yọ, ò ní fún bàbá wọn lọ́tí mu láti lè jẹ́ kó fún wọn lóyún.
Ok, Noah ni mò ń sọ yẹn, Noah ni mò ń sọ.
Ẹ̀ Noah lẹ́ ń sọ yẹn ló mutí.
Okay, the second one tí mo tún máa, ẹni tí a bá ṣe nǹkan kan, ká má retí pé àwọn èèyàn dúpẹ́. Ṣé àwọn pé nǹkan méjì nìyẹn máa ń sọ pé ẹni tó bá ṣoore fún ni tá a bá dúpẹ́, ṣé mọ̀mọ́ ó dàbí olórí ẹ̀.
Mummy, ẹ jẹ́ kí n sọ àárín ibẹ̀ fún yín. Wọ́n tí mò ń ṣàlàyé ni pé tí ẹ bá ṣoore fún yín, ẹ lè dúpẹ́ lọ́wọ́ mi, ṣùgbọ́n tí bá máa ṣoore yẹn fún yín, kí má máa retí pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi, kí rí pé Ọlọ́run ni mo ṣe fún. Kí má máa retí pé ẹ fẹ́ san fún mi padà. Ọ̀pọ̀lọpọ̀ wa, tá a bá ti ṣe nǹkan, a máa retí pé wọ́n máa san padà ìsàlẹ̀ wọ old time tàbí tá a bẹ̀sẹ̀ bẹ̀ sí bímọ. Téèyàn ẹnìkan bá bímọ, nígbà téèyàn tí mọ Kristi, a máa raṣọ tó dáa fún tó ní táwọn náà bá bímọ, kó lè raṣọ tó dáa jù bẹ́ẹ̀ lọ fún wa. Tẹ́ bá rántí gbogbo ìgbà yẹn, ó kíní yẹn.
Pé ká tí wàá nú Kristi, anything bá máa ṣe fún yín. Wọ́n mi ṣe rí bẹ́ẹ̀, mi ò gbọ́dọ̀ rí pé mò ń retí pé kí wọ́n sọ fún mi padà.
Wọ́n á ní tíyàn bá ṣòro fún wa.
Mi gbọ́dọ̀ retí pé kí wọ́n sọ fún mi padà. Mi ìdẹ̀ gbọ́dọ̀ retí pé òun ni mo ṣe fún, kí n máa rí pé Ọlọ́run ni mo ṣe fún. Ọlọ́run tí mo ṣe fún yẹn ló máa ṣe kí ni o, ló máa san padà fún mi. Òun ló ṣe sọ ní Báìbù pé nígbà tẹ́bí ń pa òun, wọ́n fún òun lóúnjẹ. Nígbà tóun ò rọ aṣọ wọ̀, wọ́n fún òun láṣọ. Òun ò rí légbé, wọ́n fún òun nílé. Àwọn wọn béèrè pé nígbà wo làwọn ṣe gbélé fún ẹ? Wọ́n wá ní nígbà tí tó bá ti lè ṣe fún ẹnìkankan láwọn ọmọ òun, òun náà ṣe kí ni o, náà ṣe fún.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí mà is very very important mà. Ṣé mọ̀ pé nínú ayé ìsìn wọn náà, ṣé bó ti ṣoore fún lágbájá, so nísìn it's your own turn, so òun náà láti help ẹ now. Ṣé mọ̀, wọ́n ní o ti ṣoore fún nígbà kan, so ó di tiẹ̀ nísìn, she will also or he will also be there for you. So nǹkan tẹ́lòmí máa ń sọ nìyẹn ni mo.
Téèyàn bá ti wà ní Kristi, kò nídìí kéèyàn máa retí pé ó lè ṣoore fẹ́yàn pupa, tẹ́ pé èèyàn dúdú ló máa sọ fún wa padà. Kó jẹ́ pé èèyàn dúdú ló máa ṣe kí ni o, ló máa san oore yẹn padà. Kì í ṣe ẹni téèyàn ṣoore fún ló máa ṣe kí ni o, ló máa san padà. Tó náà gbọ́dọ̀ máa retí pé oore ta ṣe kẹ́nìkan á sọ fún wa padà. No, Ọlọ́run la ṣe fún. Ọlọ́run tá dẹ̀ ṣe fún yẹn á máa ṣe kí ni o, òun ló máa san padà fún wa. Tá a bá ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe oore, àárí result, because ẹni tá a ṣe oore fún yẹn la fọkàn sí. Àwa táwa nú Kristi Jésù ní ká máa rí pé a ṣe kí ni o, a ṣe oore fún, torí òun la ṣe fún, òun ló dẹ̀ máa san padà fún wa.
Okay ma.
Olúwa ràn án lọ́wọ́. Ṣáàrin ẹ̀ ti yé yín mà?
Yes ma. Question mi kẹta mà.
Bẹ́ẹ̀ ni mà.
Tí mo tún fẹ́ béèrè tí ò yé mi ni wípé Sọ nípa èso
Ẹ béèrè mà. Abẹ́ Bible trial la wà, èèyàn lè béèrè.
Èso mẹ́sàn-án, ṣe mọ̀ mà? Ok, Galatia, ẹ fi hàn ibi tó wà, ẹ sọ ibi tó wà fún wa.
Galatians 5:22 to 23.
Ok, ẹ ní gbogbo àwọn ẹranko yìí, ṣé mọ̀ pé when you look at the real world nowadays, right, ẹlòmíì tó bá rí ológbò á sá fún, ẹlòmíì tó bá rí ológbò míì á sá fún, á ní òun mọ nǹkan tó wà nínú wọn, àbẹ́yẹ míì tí wọ́n ti gbé wọ̀ kan wọ̀, ṣe mọ̀? Ok, ẹ sọ pé tí Ọlọ́run bá ń gbénu wa, tí nǹkan bá ń gbé ohun tí a bá ní èso mẹ́sàn-án yẹn, ẹ ní agbẹ̀rù bẹ̀rù anything. Ṣùgbọ́n nǹkan béèrè tí mo fẹ́ béèrè ni wípé nísìnyí, bí Ọlọ́run bá ń gbé inú èèyàn, tí èèyàn bá ní ẹ̀mí Ọlọ́run mà, ṣé mọ̀ pé báwo ni ẹlòmíì ṣe lè sọ pé nǹkan tí Ọlọ́run dá àti ẹ máa sọ pé àwọn ẹlòmíì wọ́n ṣe nǹkan kan fún àwọn ẹlòmíì, wípé wọ́n fún irúgbìn burúkú sí ara wọn àbí sí ilé wọn, ó dẹ̀ ṣẹlẹ̀ sí wọn. Ṣé kò sí èso nínú wọn ni, àbí báwo ni ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀ mà, àbí wọ́n wà nínú ẹ̀ṣẹ̀? Question yẹn ò yé mi.
Torí Sínú ẹ wá sí pé mi nìkan mo dáhùn kí tó dáhùn.
Thank you very much.
Ẹjọ ṣe aláàdé tó lè dáhùn ìbéèrè yẹn wà tó tẹ̀síwájú. Hello house.
Bóyá ẹ lè béèrè ìbéèrè yẹn dáadáa, bóyá kò yé wọn, àbí kí tuntun béèrè.
Àwọn àyè house, ìbéèrè tí mọ́mì béèrè ni pé kéèyàn wá ẹni tí àwọn ẹranko, bóyá àwọn agbára kan lágbára lórí ayé ẹ̀, pé ṣé kò lè so ẹ̀mí ni, àbí kí ló fà á tán fi wọlé sí lára? Àbí bẹ́ẹ̀ kọ́ ni, mọ́mì?
Bẹ́ẹ̀ ni, àbí fúrúgbìn búburú tó bá wá sára
Tó máa ń fúrúgbìn búburú, ṣé kò ní èso ẹ̀mí ni, àbí kí ló fà á tí irúgbìn búburú fi wọnú ayé wọn?
Ṣé kò lè
Ó yẹ ìjà yọ akúrò nínú ìtẹ́já dáhùn tá lè lọ gbàdúrà, àkókò àti lọ. Sister Bímpé.
Mo ṣì ń rò ní o, mi tí lè sì sí.
Praise God.
Hallelujah. Ah, ẹ yẹ kí n dáhùn bó ṣe wá sí mi lọ́kàn tí mo fi ìgbà míì èèyàn lè ní àwọn èso yẹn lọ, but ẹ̀ṣẹ̀ ó lè ṣílẹ̀kùn fún oríṣiríṣi nǹkan nínú ayé èèyàn. So ìgbà míì wà pé àwọn nǹkan míì wà tó yẹ pé èèyàn ṣe tí èèyàn mọ̀ pé ṣẹ̀ ni, èèyàn kàn ṣe bí ìwà bòyá ò mọ̀ pé ṣẹ̀ ni. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń ṣílẹ̀kùn fún àwọn nǹkan yẹn láti wọnú ayé èèyàn.
Àti pé ńgbà míì, Bíbélì ní ká bínú, ṣùgbọ́n ká má ṣe bínú 24 hours wá, ká má ṣe bínú sùn.
Ká má
Ṣùgbọ́n ẹlòmíì, ẹ̀mí ìbínú yẹn tó bá ti wọnú ọkàn ẹni yẹn báyìí, ẹni yẹn ò mọ̀kan tó ṣe mọ́. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ní òun làwọn tá máa ń lò láti fi wọlé sí èèyàn lára. So ìtorí ẹ̀ la ní láti wà very careful gẹ́gẹ́ bí onígbàgbọ́. A dẹ̀ ní láti máa renew mi mọ tí mo ṣe lè sọ̀rọ̀ yẹn, bíi pé tá a ṣe máa ń bẹ̀rẹ̀ fún bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà.
Yeah, all the time.
Bẹ́ẹ̀ náà a ní láti máa ṣe àyẹ̀wò ayé wa láti mọ̀ pé, ah, ìjẹ́ mo wà ní pípé pẹ̀lú Ọlọ́run lásìkò yìí? Èèyàn máa examine ara rẹ̀ because
Ó máa ṣàkíyèsí every time.
Tíyàn bá ṣílẹ̀kùn díẹ̀ báyìí, ọ̀tá máa wọlé. And àwọn ọ̀tá, àwọn tá à ń sọ yìí náà, kò yẹ pé bóyá wọ́n sùn, they are waiting for your weakness. Ìgbà tó bá ti rí pé ó rẹ̀ wá yẹn gangan làwọn máa ń wọlé. So ìjọba fi nílò láti ní àwọn èso yẹn nínú ayé wa. Tẹ̀sán yẹn bá wà pẹ̀lú Ẹ̀mí Mímọ́, tẹ̀mí Mímọ́ bá ń darí wa, because kò sí nínú Bible gan sọ pé there will be time of trials. Ọlọ́run dẹ̀ lè parọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. So there will always be time of trial. So kò sí, Jésù ṣàpè and he was tempted. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Àwa dẹ̀ ní àtẹ̀tí à perfect bí Ọlọ́run. So why won't we go through trials? Ó máa wáyé, but téèyàn bá ní oore ọ̀fẹ́, Ọlọ́run máa fún wa lóore ọ̀fẹ́ láti borí nígbà tó bá wáyé. Téèyàn bá ti ní Ẹ̀mí Mímọ́, èèyàn lè mọ̀ pé òkè nǹkan téèyàn ń go through èyí ní time. Tí mo ṣe lè explain ẹ̀ ní, mummy.
It is well with you. Thank you. God bless you.
Amen.
Ẹ try.
Amen.
Olúwa ràn án lọ́wọ́.
Àmín.
Ó ní láìsí ẹ ṣógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Tàbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ pé tí Ọlọ́run ti fún wa ní, ó ní àwọn, ó ní wọ́n máa bẹ̀rù wa. Òun ti fi fòyà wá sí wọn lára. Òun ti fi ẹyin, òun ti fún wọn lé wa lọ́wọ́ àwọn ẹranko yẹn. Báwo náà ṣe lè borí wa? Òun a gbọ́dọ̀ kọ́ múra wa ká ṣe ìfẹ́ Ọlọ́run, ká máa gbé ìgbé ayé ìwà mímọ́, kí èso ẹ̀mí kó máa fa àánú ayé yóò pẹ́lú mọ́. Ìgbà ìbínú ni èṣù ráyè wọlé. Nǹkan tí ìwà tó ń bẹ nínú ayé ẹlòmíràn ni ọ̀tá ráyè láti fi wọlé sí lára. Àìkóra èèyàn níjànú ẹlòmíràn ni Sátánì fi ráyè wọlé sí lára. Á máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ní lè ṣe kí ni gbogbo nǹkan tó yẹ kó kà ló máa kà náà, máa ń gbára ráyè wọlé séèyàn lára. Ṣùgbọ́n tá a bá jẹ́ pípé sáà ní èso ẹ̀mí, tí ọ̀tá bá tẹ̀ máa wọ́, tó bá máa wá, Ọlọ́run máa ṣe kí ni, ó máa gbèjà wa jà. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Wọ́n ní tí òun ló ṣe sọ pé ká má jókòó ní ìjókòó àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́gàn. Ó ní kí dídùnú wa kó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká máa ṣàṣàrò nínú ẹ̀ lọ́sàn-án àti lóru. Tá a bá ti lè ṣe pípé, ta ṣe ìfẹ́ Ọlọ́run, ṣeré ìtókù, Ọlọ́run ló máa gbèjà wa jà. Ìdánwò lè wá o, bí Sam ṣe sọ bẹ́ẹ̀, tí Ọlọ́run máa ṣe kí ni o, á wà nínú ìdánwò yẹn. Ó fẹ́ gba ògo nínú ayé wa. Ẹ jẹ́ á wo ìgbà ayé ẹ sister Job. Ìgbà tí ó yẹ kí Job wà nílé Ọlọ́run, ó wà nílé. Ó ní Sátánì fi dé inú ilé Ọlọ́run tó ń béèrè pé tó fi tí Ọlọ́run fi Job yangàn, ṣùgbọ́n kò sí Job níbẹ̀ ní àkókò yẹn. A gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì ní all the time. Tẹ́ bá wo ìgbà ayé Dáfídì, àkókò yẹ kí Dáfídì wà lójú ogun, òun ló wà nílé tó lọ ń rin orí ògiri. Tó pẹ́ wà lójú ogun, ṣó lè rí obìnrin tó wẹ̀ tó máa fi? Ẹ wo ìyà tó jẹ́ lórí ẹ̀ṣẹ̀ ẹyọkan ṣoṣo yẹn. Ẹ wo nǹkan tó dojúkọ. That is why pé a gbọ́dọ̀ máa wà níwájú Ọlọ́run all the time. Ẹlòmíràn ń sìn, tó bá gbé Báìbù yìí kẹ́ tó ti rí pé ó gbé Báìbù, ó ti dijọ́ 8. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ kókó fún wa láwọn máa ṣe àṣàrò nínú ẹ̀ ní ọ̀sán àti lóru, kó lè ṣe kí ni o, kó lè dára fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run ní agbára wa, òun ní ìgbẹ́kẹ̀lé wa. Tá a bá ti lè ṣe tiwa, ṣeré èyí tó kù tọ́lọ́run bá, tá a bá ní ìlàkọjá mìíràn yẹn, Ọlọ́run fẹ́ fi gba ògo ni. Ọlọ́run fẹ́ fi gba ògo. O ò lè nílàkọjá. Ẹ wo ẹyin Hánà, ó rìn níwájú Ọlọ́run, ó sì pé, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ gba ògo lórí ọmọ tó fẹ́ fún un. Tó yẹ pé kì í ṣe ẹnìkan tó ní èso ẹ̀mí, kò ní rí ọmọ yẹn gbà. Ẹ wo gbà tó lọ síwájú pẹpẹ tó bẹ̀rẹ̀ sí ń béèrè. Élì fúnra sán, ó ti bà májẹ̀mú yẹn jẹ́ already pẹ̀lú ọ̀rọ̀ tó sọ fún un. Kó jẹ́ pé ẹnìkan tó sì ń bínú, tó ní èso ẹ̀mí, ó ní kúrò bẹ́ẹ̀, ó ti mutí yó. Ẹni tó wá síwájú pẹpẹ tó wá ń sọ ẹ̀dùn ọpẹ.
Kí ló yẹ kó fi dá lóhùn? Á ní ṣèbí ìránṣẹ́ Ọlọ́run ló pera ẹ. Ṣé o mọ̀ pé òun béèrè fún ọmọ ni? O mọ̀ pé òun wà nínú ìbànújẹ́ ni? Kò dẹ̀ ní rí ọmọ yẹn gbà. Ṣùgbọ́n kìkì kó bínú, kí ló sọ? Ó bẹ̀rẹ̀ sí í sọ ara èmi onínúbòríjì ọkàn ni. Mo wá síwájú láti wá béèrè ẹ̀tọ́, láti wá bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ṣe kí ni o? Ó fún lọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹnu wa ló ń takò wá níbi olóore lọ́dà láàánú wa. Òun ló ṣe jẹ́ pé èso ẹ̀mí ṣe pàtàkì láti lè ní. Tá bá ní èso ẹ̀mí yẹn, mo gbàdúrà pé Ọlọ́run á fún wa. Tá bá ní àwọn èso ẹ̀mí yẹn, èyí tó kù ọwọ́ Ọlọ́run ni, òun ní Ọlọ́run ẹ̀san, òun ló máa gbèjà á níjà. Ṣùgbọ́n a gbọ́dọ̀ kọ́ gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu kí Ọlọ́run tó fi wá yangàn. Ẹ wo àwọn ọ̀rẹ́ Jóòbù sí, wọ́n rò pé bá Jóòbù ṣe gbogbo wọn bẹ̀ sí ń dá lẹ́bi. Ètò Ọlọ́run fẹ́ fi gba ògo. Ọlọ́run dẹ̀ gba ògo lórí ayé ẹ̀. Èmi ò dẹ̀ gbàdúrà nínú ìlàkọjá ẹnìkankan wa, Ọlọ́run á fi gba ògo nínú ayé wa in the name of Jesus Christ. Ọmọ tọ́lọ́run fún Anna, òun ló wá gba agbára, òun ló gba agbára lọ́wọ́ kí ni o, lọ́wọ́ Job, lọ́wọ́ Eli.
Eli.
Lórí òun ló gba iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ kú. Ẹ̀dẹ̀ wo bí Sátán ṣe dúró láti ṣe kí ni o, láti dojúkọ àárín yẹn. Olúwa ràn án lọ tó náà la gbọ́dọ̀ máa gbọ́ràn, la gbọ́dọ̀ máa ṣọ́ra, ká máa kíyèsí every time ìgbésẹ̀ wa, ọ̀rọ̀ ẹnu wa, ìṣe wa, kí èṣù má ṣe ṣe kí ni o, kó má ṣe rí wa mú. Mo sì gbàdúrà pé èṣù ò ní wọlé sí wa lára in the mighty name of Father and Son and Holy Spirit.
Amen.
Ṣé ẹ ti wà ókè, mọ́mì?
Bẹ́ẹ̀ ni màá ṣe rí bẹ́ẹ̀ dẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ yẹn mà.
Yes, mọ́mì.
Ọ̀kan ní pé tí a bá ní ẹ̀mí mímọ́,
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
Pé tá a bá lẹ́mìí mímọ́, tá a bá tiẹ̀ wà lọ́dọ̀ èèyàn tí wọ́n bá ń sọ̀rọ̀, you have to have a sensitive heart. Ọlọ́run sọ pé ká tilẹ̀kùn, ká dẹ̀ I mean, ká dẹ̀ tún máa
Fẹ́nu wa sùn sórí àyà wa.
Ẹ̀hẹ́n, ká dẹ̀ tún máa gbà kí ni pé ká máa gbàdúrà lásán. You have to be sensitive anywhere.
No, a gbọ́dọ̀ ní ẹ̀mí ẹ̀mí yàtọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan sì pé téèyàn bá rí ẹranko ẹlòmíràn, gbogbo ẹranko ẹ ló ń sá fún kí dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló gbàbọ̀dì.
Bẹ́ẹ̀ ni
Bẹ́ẹ̀ téèyàn bá ní ẹ̀mí mẹ̀mí yàtọ̀ tó ní agbára Ọlọ́run, ẹni tó ní ẹ̀bùn Ọlọ́run ló lè gba agbára Ọlọ́run. Tó bá ní agbára Ọlọ́run, tó bá ní ẹ̀bùn Ọlọ́run, kò sí ibi tí agbára Ọlọ́run máa gbà dúró sí nínú ayé wa. Ẹni tó ń bínú ò lè gba agbára Ọlọ́run, oníjà ò lè gba agbára Ọlọ́run, asọ̀rọ̀ ẹni lẹ́yìn ò lè gba agbára Ọlọ́run, onígbéraga ò lè gba agbára Ọlọ́run. That is why we need the spirit of God. Tá bá ní àwọn èso mẹ́sẹ̀sán yẹn, Ọlọ́run á gbé wa wọ̀. Wọ́n á máa sọ fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kíkan tó ṣẹlẹ̀, á ti sọ fún wa. Tálejò kan bá ń bọ̀ nílé, á ti sọ fún ẹ kó tó wá. Á ti sọ everything ohun tó máa ṣẹlẹ̀, á ti fi àṣírí yẹn hàn.
Praise God.
Ẹranko tó bá ti rí tó pé kì í ṣe ti Ọlọ́run, torí gbogbo àwọn ajá tá à ń rí, ológbò yẹn, ìmí àì tó gbàbọ̀dè ló pọ̀ jù nínú wọn. Ní Nàìjíríà jọkọ̀ àparí ìṣòro, ẹ̀mí mọ́ fi ìfẹ́ fi àṣírí hàn mí, èmi ò mọ̀, inú wa ń run mí, mo wá bọ́ síta. Wọ́n wà wọ́n kíní ewé tó máa ń gbẹ́ tó bá fẹ́ kọ́lé yẹn, kò tó yẹ pé kò ń jìn, wọ́n kàn máa mọ búlọ́ọ̀kù. Mo wá wà lẹ́yìn ẹ̀. Níta dẹ̀ ló ń gbà yẹn, kò ní tọ́lẹ̀tì, mo wà lẹ́yìn ẹ̀. Bí wọ́n kò ṣe bẹ̀rẹ̀ báyìí, àṣẹ ló ń fẹ́ fi nǹkan hàn mí. Ó kàn ní kí n wo oríta ní ọ̀kan báyìí. Mo ṣe máa wo oríta yẹn, mo kàn rí pẹ́pẹ́yẹ yẹn, ó tóbi bí pẹ́pẹ́, ó dẹ̀ bọ́ sí, ó dẹ̀ sọ̀kalẹ̀ látòkè, ó sọ̀kalẹ̀ sóríta yẹn. Ṣùgbọ́n kí n tó rí, kí n tó fọ̀, láàrin ìṣẹ́jú àyá, ó kàn pòyì báyìí, ó wo gbogbo síìtì mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tí oríta mẹ́rin ni. Nígbà tó wá rí i pé òun ò rí ẹnì kankan, kò mọ̀ pé mi wà lẹ́yìn ìkíní, bó ṣe di ológbò nìyẹn.
Jésù.
Bó ṣe di ológbò nìyẹn. Ó wá ń bọ̀ ní street ibi tí mo wà. Ìgbà tó máa gbọ́ ọ̀dọ̀ mi báyìí, mo ṣe pé iná, mo sọ nǹkan, ló wá sá. Ìyẹn sì ó lọ sí mítìn, ológbò náà dẹ̀ ní ó ń sìn nínú ilé. Wọn dẹ̀ mọ̀ pé wọ́n ń lò fún kíni o, fún iṣẹ́ ibi. A fi ológbò wọlé, àwọn èèyàn ní mọ̀ pé àjẹ́ ni. Ẹni tó dẹ̀ ń sìn dẹ̀ nìyí, òun ló ń lò láti lọ sí mítìn. Irú àwọn irú èèyàn bẹ́ẹ̀ ń sìn, èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, téèyàn bá ní ẹ̀mí mẹ̀mí yàtọ̀, irú èèyàn ṣe ni téèyàn ṣe kí ni o, kéèyàn máa súnmọ́ láti fún lóúnjẹ tàbí láti ṣe kí ni o, láti jẹ́ kó wà ní sàkání ní ẹ̀gbẹ́ òun. Èèyàn máa lé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Téèyàn bá lẹ́mìí mẹ̀mí yàtọ̀, èèyàn ní mo rí irú ẹranko tájọ ń gbélé. Olúwa ràn á lọ́wọ́.
Àmín mà.
Ká lọ síwájú Ọlọ́run, ká lọ gbàdúrà torí àkókò wa. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run: Olúwa, gbogbo ìwà tó ń bẹ nínú ayé mi, ṣe wò Ọlọ́run ní ó ní gbogbo àwọn ẹranko yẹn, ó lóun máa fi ìbẹ̀rù wá sínú wọn.
Báwo ni Ọlọ́run ṣe lè fi bẹ̀rù wá sínú wọn tá a bá jẹ́ ìrí Ọlọ́run? Ẹ jẹ́ á lọ síwájú ọ̀nà Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé, nínú ayé àmọ́ mi, nínú ayé ọkọ, nínú ayé aya, nínú ayé ọmọ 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 ni tí ò fààyè gbẹ̀yìn Ọlọ́run nínú ayé mi, Olúwa, bá mi fà ó tu ti gbòǹgbò ti gbòǹgbò. Ìbínú, asọ̀, àrùn kan ní, ìgbéraga ni, ìjọra lójú ni, Olúwa, fà ó tu ti gbòǹgbò ti gbòǹgbò, kó bá mi dáná sun, kó fẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run, májẹ̀mú mú kékeré ní wákàtí nínú ayé, nínú ayé àwọn mi. Ọlọ́run, májẹ̀mú tá bá rí gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa, gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ nínú ayé mi, ìbínú ni, asọ̀ ni, àrọ́kọ ni nínú ayé mi, nínú ayé àwọn mi tó fàyè gbẹ̀yìn Ọlọ́run, tó jẹ́ kí àwọn agbára òkùnkùn kó máa jọba nínú ayé wa, ẹ̀mí mọ́ tó jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ, Olúwa, fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé mi, nínú ayé àwọn mi. Olúwa, fà wọ́n tú, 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 fà wọ́n tú. Bẹ́ẹ̀ ṣe ń fà wọ́n tú, Olúwa, dáná sun wọ́n, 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 dáná sun wọ́n. Múríkà sáríkà oríkà santa oríkà shima makaurika sirika oríkà shima kaurika santa korika barika santa oríkà shima kaurika santa korika shima kaurika santa korika shima isirika oríkà. Ẹ jẹ́ á béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi àti èmi àtàwọn ọmọ mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọkàn wa mọ́, ká lè jẹ́ ìrí ẹ̀yìn Ọlọ́run, ká lè jẹ́ àwòrán yín, kí lè máa ṣèfẹ́ yín. Ẹ̀jẹ̀ Jésù fọkàn mi mọ́. Ó yá, fọkàn mi mọ́, fọkàn àwọn ọmọ mi mọ́. Ẹ jẹ́ á máa béèrè fún èso ẹ̀mí.
Èso ẹ̀mí.
Èso àlàáfíà, èso ìfẹ́ wọnú mi lọ. Téèyàn bá nífẹ̀ẹ́ àkọ́kọ́, àlè ní ìtókù, torí ìfẹ́ yẹn ní Jésù Kristi tó náà. Gbọ́ bá ti ṣe tán, ẹ jẹ́ padà sínú gúrùpù wa. Ẹ jẹ́ ká lọ ṣe kí ni? Ká lọ ka èso ẹ̀mí ìfẹ́ tọ́lọ́run rán tí mo tọ́lọ́run send, tí mo send lóòrọ̀ àárọ̀ yìí, ká lọ kà ká fi gbàdúrà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, èso ẹ̀mí wọnú mi lọ, wọnú ayé àmọ́ mi lọ. Èso ìfẹ́, èso ìfẹ́ wọnú mi lọ. Ìfẹ́ Ọlọ́run alààyè wọnú mi lọ. Àlàáfíà, ó yá, wọnú mi lọ. Èso àlàáfíà wọnú mi lọ. Èso ayọ̀ wọnú mi àtẹ̀mí àtàmọ́ mi. Ẹ jẹ́ máa gbèrè bẹ́ẹ̀. Èso ìpamọ́ra, ẹlòmíràn tá mi dànù ni, kò tiẹ̀ ní sùúrù kankan. Ó yẹ, ẹ jẹ́ béèrè. Ó yẹ, èso ìpamọ́ra wọnú ayé mi lọ. Èso ìwà pẹ̀lẹ́, káórí kẹsàn-án torí kẹsàn-án, èso ìwà pẹ̀lẹ́ wọnú ayé mi lọ. Èso ìṣoore wọnú mi lọ tọmọtọmọ, tilétilé mi. Èso ìgbàgbọ́ wọnú mi lọ, màkàórí kẹsàn-án torí kẹsàn-án, ìgbàgbọ́ yè wọnú mi lọ, màkàórí kẹsàn-án torí kẹsàn-án. Èso ìwà tútù wọnú mi lọ, màkàórí kẹsàn-án. Èso ìwà èyèkúra níjànú wọnú mi lọ, wọnú mi lọ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ pípé látọrí tiwa, ó yá, fi ayé mi àtàwọn mi ṣe bùgbé, fún ayé wa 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 ṣe bùgbé. Ó yá, máa jọba nínú ayé wa. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Olú agbára tí gbogbo àwọn ohun tó dá
Tí gbogbo nǹkan tó dá.
Tó máa fi ṣe kí ni? Tó máa fi máa bẹ̀rù mi. Ẹ bá wo nínú Deuteronomy verse 2 náà ni, Deuteronomy verse 2:25, ó lóun máa fi bẹ̀rù aṣọ́dúgbò sínú ayé àwọn kí ni o, àwọn ọ̀tá wa. Olúwa, gbogbo tẹ dá, agbára tẹ máa fi bẹ̀rù mi sínú wọn, tẹ máa fi bẹ̀rù ayé àwọn ọmọ mi sínú wọn, agbára náà, Olúwa, gbé wọ̀ mí.
Àmín Jésù.
Yes, agbára tẹ máa, Ọlọ́run ló sọ̀rọ̀, Ọlọ́run ni. Ó ní ìbẹ̀rù yín àti ìfòyà yín ló máa fi sára gbogbo àwọn kí ni o, ohun gbogbo tó lòun dá. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó lọ èmi nínú àkókò yìí, májẹ̀mú rẹ lélẹ́yìí láti bá mi dá agbára tí gbogbo ìbẹ̀rù mi àti ìbẹ̀rù ọmọ mi tẹ́ máa fi sí gbogbo ohun téèyàn Ọlọ́run dá tó ní lè fi nípa lára mi mọ́ àtẹ̀mí àtàmọ́ mi. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Ó yẹ ẹja tó yẹ ní orúkọ Jésù, ní agbára Jésù ayérayé Ọlọ́run, má jẹ́ agbára tó máa fi bẹ̀rù mi àtẹ̀mí àtàmọ́ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́, tẹ́ máa fi bẹ̀rù àti ohun gbogbo téèyàn Ọlọ́run dá, ẹranko ní, ẹja ní, gbogbo ohun téèyàn Ọlọ́run dá tó ń rákòrò lórí àlàyé, tẹ́ máa fi bẹ̀rù sínú ayé wọn tó ní lè fi nípa lórí mi àti àtàwọn mi mọ́.
Orúkọ Jésù.
Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, dáná agbára náà sínú ayé mi, agbára tí gbogbo ẹranko kò máa fi wà látẹ́bẹ̀ tẹríba, torí pé ẹ̀yin náà lẹ́kọ́ nínú ọ̀rọ̀ yín pé ẹ ti fún mi ní àṣẹ àtàgbà láti tẹ ejò àti àkékè mọ́lẹ̀, pé kò sí oúnjẹ kan tó ń ṣe sí mi tó máa pa mí lára. Agbára tí màá fi tẹ gbogbo ẹranko, gbogbo tó yẹ Ọlọ́run dá, àkékè ní, ẹja ní, gbogbo tẹ dé, ẹranko ní àtúntò lè fi pa mí lára tọmọtọmọ. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá ọmọ, gbé wọ̀ mí. Agbára tó ń tẹ́yọ̀ Ọlọ́run dá tó ní fi nípa lórí mi àtẹ̀mí àtàmọ́, Olúwa, gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. The last prayer bẹ́ẹ̀ náà ni pé ẹ jẹ́ á lọ sí verse 4 yẹn. Ó ní Olúwa sì súre fún Noah. A máa sọ fún ọlọ́ èmi nínú àkókò, Olúwa súre fún mi tọmọtọmọ mi. Olúwa súre fún mi tilétilé mi.
Láti òní lọ, Olúwa, jẹ́ kí n máa bí sí, jẹ́ kí n máa pọ̀ sí, jẹ́ kí n kún alààyè bí sí. Ìwọ tó lọ́mọ, sọ fún Ọlọ́run, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, mú mi bí sí, sọlẹ̀ ọmọ rẹ sínú mi. O ò níṣẹ́ ni òun wá ìwé ìgbélú ni, sọ fún Ọlọ́run, Olúwa, mú mi bí sí, àlàáfíà ní tiẹ̀ ni. Sọ fún Ọlọ́run pé Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀, súre fún mi, pàṣẹ àlàáfíà sínú ayé mi. That is last prayer. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Ọlọ́run ọ̀rọ̀, ọkọ pé òun ọ̀rọ̀ rẹ ó mú wa lára dá láti ṣẹ́jú lọ. Olúwa, mú wa bí sí, súre fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Májẹ̀mú ọ̀tun bá mi dá láàárọ̀. Ìsọ fún Ọlọ́run, Olúwa, bá mi dá májẹ̀mú ọ̀tun láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ mi àtàwọn ọmọ àti ilé mi dá májẹ̀mú ọ̀tun. Súre fún mi láti orí ìtẹ̀wọ́ Ọlọ́run, májẹ̀mú. Súre fún mi, mú mi máa pọ̀ sí tọmọtọmọ, tilétilé mi, mú mi bí sí. Tíṣẹ́ ìránṣẹ́, jẹ́ ká máa pọ̀ sí, jẹ́ ká máa bí sí. Olúwa, ṣohun rere nínú ayé mi, èmi àtàwọn méjì aṣáláìní ohun tó dára. Mú lè rí ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, fọlá fún ọ̀rọ̀ rẹ̀. Màkà orí kẹsàn torí kẹsìmà ẹ̀yin lọ sọ pé màá máa bí sí báyìí 7 verse 7 yẹn náà nìyẹn. Ẹ̀yin máa máa pọ̀ sí, ó ní màá máa gbáyìn lórí ilẹ̀ kí máa ṣe kí téèyàn lọ ṣe kí ni o tẹ́tí fi fún mi láti òní lọ, tọmọtọmọ, tilétilé mi, já máa bí sí, já máa pọ̀ sí nínú àlàáfíà, nínú ìgbéga, nínú ìṣeré, nínú lẹ́tà ayọ̀, nínú ilé, nínú mọ́tò ní màkàúrì kàsímà. Olúwa, mú wa bí sí, mú wa pọ̀ sí nínú ohun rere. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, Olúwa, mú wa bí sí, Olúwa, mú wa pọ̀ sí. Gbogbo àwọn ọmọ ìjọ orí òkè gbógun mi, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ní gbogbo ọ̀nà, Olúwa, mú wa bí sí, mú wa pọ̀ sí. Màkàúrì kàsímà, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ̀mí mọ́, mú wọn pọ̀ sí, mú wọn bí sí, mí ìyè sínú wọn. Àwọn tó wà nínú àìsàn, Ọlọ́run májẹ̀mú, bá mi wò wọ́n sàn ní wákàtí, pàṣẹ àlàáfíà. Ìsìríkà orí kàsímà, táwọn retí lẹ́tà ayọ̀, Olúwa, fi lẹ́tà ayọ̀ lé wa lọ́wọ́. Màkà orí kàsí nítorí kàṣímà. Olúwa, lónìí, Olúwa, súre fún ìdílé kọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Mo ń gbàdúrà yẹn, ẹ̀mí mo súre fún wa láàárọ̀, ní àárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Olúwa, súre fún wa, ṣohun tuntun nínú ayé wa, ṣílẹ̀kùn àánú fún wa. Ìpìlẹ̀ ogun tó ń jà wá, ó torí pé a wà lábẹ́ agbára ọ̀rọ̀ yìí, Olúwa, ṣe wọlẹ̀. Àwọn ẹranko òkùnkùn tó ń bá rere jẹ́ nínú ayé wa lójú àlá, torí pé a wà lábẹ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa, pa wọ́n run. Gbogbo orúkọ òkùnkùn nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run ọ̀rọ̀, Olúwa, fà wọ́n tún ti gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa, nínú ayé àmọ́ wa.
Àmín Jésù.
Gbogbo orúkọ tó ń gbìn sínú ayé wa lọ́gànjọ́ òru, ẹ̀mí mímọ́, ó yá, máa fà wọ́n tún ti gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, dáná sun wọ́n in the mighty name of Jesus Christ. Makauri kasiri kauri kasari kauri kasanta kakuku makauri kasanta kakuku makauri kasantori kashima. Akọ ipò ọ̀rọ̀ rẹ̀ ó mú aláradá. Olúwa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ní gbogbo ibi tá a ti ní ìmúláradá, Olúwa, mú aláradá, mú àwọn aláradá, mú ọkọ aláradá, mú aya wa láradá, mú ìdílé wa láradá. Ẹni tó bá kú ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè, ọba tí fún un láti règún ọgbọ́n Ọlọ́run yìí, Ọlọ́run tá a fi là á já, Olúwa, gbé wọ̀ wá. Ẹ̀mí yàtọ̀ tá a máa fi mọ agbára òkùnkùn yàtọ̀ sí agbára Ọlọ́run, Olúwa, gbé wọ̀ wá, ró wa ní agbára ọ̀run, fi àṣẹ sí fún ẹnu wa. Oorun tó sùn lónìí, ẹ̀mí mọ́ bá wa sọ̀rọ̀, fóun jìnlẹ̀ hàn wá. Ìlẹ̀ ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa, ṣẹ́ wọlẹ̀, ayọ̀ wa kó kún. Ìwọ iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, gbọ́ ọ̀rọ̀ Olúwa, orí òkè gbógun mi, ó yá, máa lọ síbi gíga. Iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó máa fara ẹnì kọ̀ọ̀kan wa tó jẹ́ Olúwa, jẹ́ ká mọ òtítọ́, jẹ́ kó tọ́ kó sọ á di òmìnira.
Àmín o Jésù.
In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. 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 In Jesus' name. Fire. Our Lord is good all the time. Ìjọba ní èrè onígbàgbọ́ o, Olúwa mú wa débẹ̀. Àmín lásán lórúkọ Jésù.
Àmín Jésù.
Praise God. Wọ́n ṣe rọ̀fẹ́ jọ àwọn sísà méjì kan, ìkẹ́ Olúwa mi máa mọ orúkọ tẹ́ fi register. Kí lorúkọ tí mo fi?
Èmi ní Níkẹ́ni.
Ah, God bless you. Sísá Fúnmi Wálé. Sísá Fúnmi Wálé, Wálé one.
Ó mọ́mì.
Ma?
Hello. Èmi ni o, èmi ni fóònù mi ni.
Ah, ẹ̀yin ni. Orúkọ méjì lẹ fi wọlé. I love that.
Ẹ
Ẹ̀yin náà mo kọ́ mọ̀ pé ẹ̀yin ìgbà mo ti pẹ́ tún wọlé again, mo ní à.
kọ̀ǹpútà mi. Bẹ́ẹ̀ ni, kọ̀ǹpútà yẹn, mi ì gbọ́ nǹkan kan rárá rárá. Mo wá orí fóònù ni mo ti Bẹ́ẹ̀ ni, mo wá fi nọ́mbà wọlé.
Lọ fi nọ́mbà yín wọlé. It is well with you, ma.
More anointing mà o, Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí yín fún wa o.
Olúwa wà pẹ̀lú gbogbo wa o, àdúrà wa gbà o.
Àmín o, Àmín Jésù.
Ṣùgbọ́n Ọlọ́run àfàhàn nínú ayé wa, ọ̀rọ̀ yóò ní ìdè sá nídàájọ́ o.
Àmín.
Ìjọba òde nígbàgbọ́, Olúwa mú gbogbo adébẹ̀ o.
Àmín. Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ já sá
Bí mo ṣe ń wọlé náà ni mo bá ní kí n sáré login.
Olúwa ṣeun. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Jésù Kristi Olúwa wa.
Ọmọ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, wa láyé àtọkàn mọ́ ọkàn yẹn tó ti ní Olúwa.
Máa gbé láti ìsinsìnyí lọ láéláé.
Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn
Ó máa tọ̀ wá lẹ́yìn láti ọjọ́ ayé wa gbogbo, àwọn sì máa gbé Olúwa láéláé.
Àmín, àmín.
Àmín.
Akọmọ̀nà wa, Olúwa yóò dìde, yóò dìde, yóò ṣàánú fún mi àtàwọn ọmọ mi àti ilé mi tó àkókò ojú mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Lord, you will arise and Yes, set time and come. Lord, you will arise and and my family
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àánú àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi tó àkókò ojú mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé o.
Lord, you will
Olúwa mi yóò dìde, yóò ṣàánú fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́, nítorí àkókò ojú rere wa ti dé, nítòótọ́ àkókò wa ti dé. Ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Jésù Olúwa wa.
Amen, amen, amen. Jesus' name, fire. Wa tá à ń retí ayọ̀ ọmọ, ẹ jẹ́ ká dúró lẹ́yìn ìpàdé o, ẹ má ti jẹ́ ká kúrò lórí line. God bless. Wọ́n tá dẹ̀ fẹ́ dúró fún àwọn ọmọ wa náà tó ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ jẹ́ ká dúró lẹ́yìn hallelujah yìí.
Yes, ma.
Ó yẹ ẹ já kí hallelujah mẹ́ta tí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mọ́ tó ṣe kí ni, tó ń kó wa ní ọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ ẹ̀ tẹ̀sí sọ nínú ayé wa, tó ń ṣí wa létí. Praise God.
Hallelujah.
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 Our God is good.
Hallelujah.
All the time.
All the time.